بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أفضل خلق الله. Orúkọ mi ni Qasim Zakaria Uthman Bello Ọláòṣèbìkan, ilé Fẹ̀dẹ̀gbó. Ilé ìyá mi jẹ́ ilé Ayílára. Eléyìí ni thaniya marra atakallam fi hadhihi al-mujtama, ẹlẹ́ẹ̀kejì tí màá sọ̀rọ̀ ní platform yìí. Mo ti sọ́ngbà kan tí wọ́n ṣẹ̀dálẹ̀ náà sẹ́rí àwọn onítìá ní idha ra'ayta nuyuba al-laythi barizatan fala tadhannanna anna al-laytha yabtasim. Inú tó le jù láyé ní insinuation àti assumption, ìmọ̀ dábàá, ìmọ̀ wò pé báyìí báyìí. Mo tó jẹ́ n fẹ́ sọ̀rọ̀, ọ̀sẹ̀ ìjọba ni mí, ọ̀pọ̀lọpọ̀ kìlọ̀ ló ti wá láti Ṣùbẹ́ẹ̀bù Ìbàdàn kankan, àìmọye dídé èèyàn wá láti Ìbàdàn. Ẹnu tí mo mọ̀ sí jù láyé lọ̀rọ̀, mo dẹ̀ ń sọ dáadáa, àmọ́ kò sí nǹkan kan tí mi ò sọ jù tọ́ lọ. Mo fẹ́ set record straight fáwọn tí wọ́n kàn ń wọ́n wù kí bọ́yá bí mo ti tó. Àfáà kan sọ̀rọ̀ tán sí lójú fẹ́ sọ̀rọ̀ kí tó gbé tán sọ látòkè bọ́yá wọn múlẹ̀. Èmi uqsimu billah wa ushidu billah, láàrin mi àti Yunus, láàrin mi àti Ajmọ̀sù, láàrin mi àtẹnìkan, kódà ìfẹnuwí lásán pé ẹja búra, ẹja kò wáyé rí. Sẹ́wárí ẹjẹ́ ń set record straight tí ò yá àwọn èèyàn. Ìgbà tí ọ̀rọ̀ imam ṣẹlẹ̀, èmi ni secretary imam in council. Friday tó tẹ̀lé láàfin, bàbá Ọláwùyí dìde pé bàbá Ṣọ̀ún ti dàgbà, òun ló ní ipò ìmáàmù ẹ̀, yóò gé hán ní. Àmọ́ bàbá ní Pako yìí àti gbogbo ẹ̀yin ìgbìmọ̀, ẹ lọ wádìí ilé tọkàn. A sì pàdé ilé wo lọ́kàn nínú ìmáàmù kan sọ, àwọn kan dákọ lé àádùn kọ́dà nígbà náà. Aksam tubila, èmi náà ń wo ilé adún pé nígbà tó jẹ́ pé Imam Salahuddin ó protest pẹ̀lú Imam Mahmood, a sì fi settle score, but later àwa padà agree pé hàn àbáwá Sheikh Mahmood ti pay price ńlá pẹ̀lú imam tí wọ́n jẹ ìrun méjì wọn kí àbí ìrun kan wọ́n rí nira ń bẹ̀, so wọ́n ti di imam. Bóńkálukú ti jẹ tẹ̀léra wọn. Ẹgbọ́n mi dáadáa o. Nígbà tí Imam Ayílára kú o fọdún 2, Imam Salahudeen gbà fọdún 6, Imam bá gán gbà. Lẹ́yìn ìgbà náà ó padà sílé Abógundé. Nígbà ilé Abógundé kún bẹ́ẹ̀, after 40 years, mọ́ṣíkìlà tún ṣẹlẹ̀, Aláwùyé gboríwọ̀. So ká fi wọ́n lẹ̀ bí wọ́n ti jẹ tẹ̀léra wọn kan máa jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tá a agree bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ayílára, ọbọ̀ ní ọ̀màrà tí balẹ̀ yìí ẹ̀ jẹ́ gbogbo àwọn, because ilé Ayílára yìí ni mo gbé nígbà mo ti àjìdí 2006, 19 years ago ni mo tó kú títì lọ́la ilé Ayílára àti ilé Fẹ̀dẹ̀gbó láàrin. Èmi ni mọ́ọ̀mù mọ́ṣáláṣí láti ibi ilé Ayílára. Kọ́lá tẹ̀fsíìrì ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ ní 2007. Bàbá Gíwá ọlọ́njọ́ ńlá túnbọ̀ tán rí. So ńgbà wọn ni rárá, àwọn ọmọkùnrin wà tí ó ṣe, mo fi lọ bẹ̀rẹ̀ ní mọ́ṣáláṣí Fẹ̀dẹ̀gbó, àwọn náà kú ní mosque. Now, kọ́dà nínú ilé Ayílára, I will be precise and considerate. Màmá wa Jimoh Folifo, wọ́n pè mí pé àwọn tí ń fa wàhálà ìmọ̀ ọmọ tí wọ́n bá ti rí yanjú o, ìwọ Jimoh kọ́ là ń kọ́ mu ní rárá. Èmi ti gbọ́ nípa ti tẹ̀síìrì tẹ́lẹ̀, ẹ̀sà ẹ̀yànjú ẹ̀ láàrin ara yín. Àwọn èèyàn rò pé bọ́yá mo mọ ìmọ̀ ọmọ Yunus. Uqsimu billah alladhi la ilaha ghayruhu, mi ń fojú kàn rí láyé. Mo sì lẹ́ evidence, gbogbo voice call táwọn èèyàn kí n bẹ lọ́wọ́ mi, voice call tó favour rẹ̀ ni, torí mo ń sọ ń bẹ̀ pé mi ò rò pé ríra rí, ó sì láà ríra rí láyé, mi ì dẹ̀ rí ní tòótọ́. Kóra mo sọ pé mo mọ wásábẹ́kúta wa, ṣé ó ṣẹ̀yẹ, ṣé Ọlọ́run gbọ́, mo láwọn ọ̀rẹ́ ń bẹ̀, mo ní mi ìpàdé yín rí oníbẹ̀ ni. Now, bóun mo ṣe mọ imam, bóun mo ṣe mọ àáfàá Yunusa fúnra ara bọ̀dá bá Sáílára, Alhaji Yusuf, gbogbo wọn àwọn àbámi a parí fìdáwù ọkọ̀ ìjọ kẹjọ kọlà pétọ ilé ìyá rẹ ni ó kìnìkan kìnìkan o, gbogbo ọgbà tó bá lè sa o ní kò sí ọ̀nà à ń fà lọ́wọ́ wòye tí zóònù rẹ̀ sílé Ayílára ṣáàjà kún fàdùà. Mo ní sẹ́ ẹgbọ́n tí Alhaji Mansuru sọ tán ní Tẹ̀síìrì nsìn tí wọ́n ń boost pé ẹ̀yìn tí ò bá ní masters, ẹ̀yìn tí ò bá ní kíní kan, wọn làwọn gbọ́ wọn lọ́gbọ́n tí wọ́n fẹ́ lò yí àwa o, wọ́n fẹ́ retain rẹ̀ ni o. So wọn la gbọ́ wọn ní gbogbo tí wọ́n bá béèrè àwọn ni. Ẹgbẹ́ mi dáadáa, underline, gbogbo tí wọ́n bá béèrè àwọn ni. Alhamdulillah. Later tí Pàkóyí wá pé ìpàdé sí Central Mosque, bàbá wa Khalifa Muslimi, gbogbo wọn ibẹ̀ ni wọ́n ti wá nítọ̀ lónìí o. Azidi Imam Ògbómọ̀ṣọ́ fẹ̀yìn láélára ìsìlọ́mú candidate wá láàárín ọ̀sẹ̀ 2. Ẹgbẹ́ rárá, failure to do so, á gbé lọ létọ́ kan. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nù. So àwọn èèyàn jáde rẹpẹtẹ. Mo tún fi Ọlọ́run búra, ibi gbogbo ọmọ láéláé lè rí gbogbo ìpàdé tí wọ́n ṣe láyé mi àtẹ̀ǹdẹ̀ ẹ̀yọ̀ kan mẹ́ bí ẹja ṣe báyìí mi mọ̀ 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 tó afáàkà tó ń pè wọ́n múlẹ̀ kínní sílè kan òsì tèmi àti inú sàpọ̀ àjòyè ajá náà sì mo tún dáwó, mo san owó, bàbá rámọ sanwó, làdá ń sanwó. Àwọn èèyàn pé àìsàn wá dúró. So gbogbo tá a bá sọ, ìyẹn ló máa fojú wo nǹkan tó bó ti rí nìyẹn tí ò rí bẹ́ẹ̀. Wallahi alazim, gbogbo ilé Ayélára, irrespective of àtàlága Alhaji Dahood àti Mọ́gàjí àti gbogbo wọn, ọdún sí mi lọ́rùn. Gbogbo ìrànlọ́wọ́ tí mo bá lè ṣe, mo ní ọlágbára lọ́lọ́run. Ta ni candidate yín? Wọ́n dẹ̀ dá kọ àfáà Yunusa yìí, kò sí ọ̀nà alágbára lọ́lọ́run, kò ní kò jù máa lọ. Kódà yìí tí pé òun ló gbé wá bá mi, ẹjẹ́ tó sọ yẹn náà ẹ rí ẹjẹ́ abẹ́rù ọlọ́ngẹ́. Now a wà níbi fìdáwò bàbá ìmáàmù yẹ kan náà kọ̀la níbo ní mọ́tò bọ́ọ̀sì ẹ̀ tó park. Àfa Bushra ẹlẹ́njì ó sì yọjú lójú wíńdò. Ustaz ẹ wọlé, wọlé lọ bú, kí ló ṣẹlẹ̀? Ó ní sá wọlé, mọ̀ mọ̀ wọ́n tiẹ̀. Kódà mọ́tò mi àárín títì tó rà ń dí títì yẹn gbà ẹni níbo là ń lọ? Ó ní sá kà lọ àlọ́ tí Adékùyẹ obìnrin ló wa mọ́tò yẹ, ó jẹ́ gbọ̀n àfa Yunus. Ọmọkùnrin méjì wà ń bẹ̀. Létà mo padà mọ̀ wọ́n pé Abdulrahman àti Abdulrasheed àti Imam àti Bushra àtẹ̀mí. À ń débẹ̀ làbá Alhaji Daoud tọ́jà alága ọmọláyé lára, Bra Abbas, Alhaji Yusuf agbórí tó tún wà ń bẹ̀, ó dàpọ̀ àwọn mẹ́ta ẹni sọ̀rọ̀ làbá wọn ń bẹ̀ àsìjókòólẹ̀ ni wọ́n fi pìrìsẹ́ǹtì imam fún Alhaji kìlókọ rẹ̀, Alhaji Mansour. Kọ́dà Jalabia Brown wọ́n bọ̀ látòkè, bí wọ́n ti mọ̀ wọ́n tẹ́lẹ̀, bí wọ́n ti mọ̀ mí mọ̀ bọ̀, bí wọ́n ti bá imam lọ́wọ́, wọn ní chief imam láì tí ì sọ nǹkan kan, tẹ́nìkan kan ò tí ì sọ nǹkan kan. Wọ́n dẹ̀ ẹjọ́ gùnkè lọ, wọn lọ sọ̀rọ̀. Now, ṣé mo mọ̀ láti ilẹ̀ pé kì í sọmọlé? Wallahi tàlà, ní tèmi gbọ́ lẹ́nu àwọn ọmọlé mi mọ̀, mi mọ̀ o. Tí mo bá sì mọ̀, èmi náà Ọlọ́run. Ṣé mo mọ ìmáàmù Yunus rí tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ máàmù ṣẹlẹ̀? Ó kìsìnbìlá mi kọ́ra àwọn ògbó kan rí. Mo gbé ilé ayé lára láti kékeré tí mo fi dàgbà, mi ń gbọ́ rí. Kọ́dà mo ẹ̀ǹkwárì àwọn ará alé ńgbà náà tí wọ́n pẹ́ ní táwọn fẹ́ ni mo ní káàwo, wọ́n sọ káà fún mi, kíní kan wo, wọ́n sọ gbogbo ẹ̀. Kí n tẹ́ fẹ́ nù ìfẹ́ gbogbo ibi tí ilé yẹn ń lọ lèmi tẹ̀lé. So nígbà wọ́n ń ṣèpàdé mi sí ń bẹ̀, ǹjọ́ wọ́n ń ṣe kíní mi sí ń bẹ̀, gbogbo bí wọ́n ṣe select mi sí ń bẹ̀. Ẹ sá má jò di wàhálà, ẹ sì má jẹ 2 weeks, má jò lọ. Egbèrègbè egbèrègbè àwọn afáàmì táwọn yarí ẹnu ẹni tí mo ti kọ́kọ́ gbọ́, tí mo ti kọ́kọ́ gbọ́ rí láyé ipe bóyá ìmáàmù ìsọmọlé, ẹnu síákà Abdulrahim Morakinyo ni ó wá bá mi sùn jọ pé ọ̀rọ̀ yìí ti lé o, bọ̀dá àwọn kan ń bẹ nìbàdàn, ó ní doctorate gan, ìmáàmù ni. So àwọn dẹ́ pé kọ̀ dáhùn kíníkan kíníkan, àmọ́ ẹni tí gbogbo àwọn ará ilé faramọ́ yìí, àbá Yunus kì í sọmọlé àwọn. Kódà bóun ti ń dìde, òun lọ ọ̀dọ̀ Àkànní, látọ̀dọ̀ Àkànní òun lọ ọ̀dọ̀ alága alágbọ̀n yìí, òun ni bẹ́ẹ̀ bá yanjú ẹ̀ sí náà ni. Kódà oxenbila àkúsí lójú kan náà, ó láfa bíbù làwọn mú. He said that níjọ́ yẹn. Mo ní gbogbo ẹni tẹ́ ẹ bá ti mú ni ẹ sá yanjú ẹ̀. Ọ̀bọ ní ọ̀màrà tí balẹ̀ yẹ jẹ. Létà àwọn tó wá pé àwọn ti sẹ́tù rẹ o, gbogbo ẹ bá sẹ́tù rẹ sí ni. Ẹ máa gbọ́ mi dáadáa o. Now ìmáàmù yìí march, ọ̀rọ̀ ń lọ lábẹ́nú, gba àwọn muftahu yarí, àwọn kọ̀ọ̀kan yarí. Ó tó mo gbé ìmáàmù lọ Jímọ̀ kọ̀la, wọ́n ti kọ́kọ́ gbé wọn lọ, wọ́n ti kọ́kọ́ gbé lọ Ajílété, bẹ́ẹ̀ ló ti sọ̀tàn bó ti jẹ́. Ìgbà tá a lọ Jímọ̀ kọ̀la, kò sọ̀tàn, kò sọ anything, torí pé láwàní kọ̀la ni. No, àti sí láwàní tí wọ́n fi dúpẹ́ ni. Later, ilé ayélujára la máa dé sí, insinuation bẹ̀rẹ̀, ìmáàmù ìwálé kìí ṣe kan, kìí sọmọlé wa, kìí ṣe kan. Kílẹ̀ ń wò, kílẹ̀ ń wò tó fi dé level yìí? Ẹ ti ṣàlàyé fún wa náà. Abbas tó pera rẹ̀ yẹ kíníkan kíníkan, kìí ṣe Abbas, kò lé. Màmá tèmi ti ṣaláìsí, mo mọ̀ wọ́n dáadáa, wọ́n mọ̀ tán dáadáa. Ọmọ Fàṣásí sì ni wọ́n, Abbas ló sì bí Fàṣásí, àmọ́ àbúrò wọn ń bẹ, àwọn náà ti padà ṣaláìsí. Mo bá lọ bá wọn níjọ́ náà, bọ́dá Abbas wà ń bẹ̀. Ọ̀rọ̀ yìí bò lọ́jẹ́, wọn lọ́rọ̀ yìí ò yá wọn sí dáadáa pé ìmáàmù yóò kì í sọmọ Abbas, torí pé àwọn ọmọ tá Abbas bí Tukur, bàbá ẹlẹ́sìn, Saliu, Fasasi, Salawudeen, àwọn tó bí nìyẹn. Pé gbogbo àwọn ọmọ táwọn eléyìí ó sì bí kò sí bàbá rẹ̀ nù. Kí alẹ́ wò dé lẹ́wù yìí? Wọ́n ní wà ẹrú náà ní òpèrè lẹ́rú, ìwọ̀fà ní òpèrè ń wọ̀fà. So ibi tèmi ti ń gbọ́ insinuation yẹn, ẹja bẹ̀rù Ọlọ́run gan, wàláhì làbẹ̀. Àwọn yẹn wò pé bọ́yá bẹ́nu mi ti mú tí kìíní mo bá mọ̀ ju tí mò ń sọ ilé mi ní Ọlọ́run. Ẹ ti á máa fún mi lónìí kó tó di pé Yorùbá lẹ́rú a máa jọba ìwà ní òní. Ó fẹ́ ṣẹlẹ̀ lánàá náà, bàbá àṣàfà, ó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn dìde, wọn lọ ààfin, wọ́n sì ṣẹ́tù rẹ̀, wọ́n fi àfáàmúdà tó jẹ́ olóhùn gangan, wọ́n fi kọ́ bàbá lọ́rùn. Àwọn èèyàn ti try irú rẹ̀ náà fi léyìí, but òǹkàlùkù pẹ̀lú wa rẹ̀. So lẹ́yìn gbogbo tí mò ń sọ yìí, ẹlẹ́ẹ̀kẹrin tó rí àwọn very important, àbúrò mọ̀mọ́ mi bàbá bá sì ń ṣèyàwó ọmọ wọn, ọmọ méjì, lẹ́yìn ìgbà tí gbogbo ilé ti gbà láwọn gun gbogbo ọ̀dọ́ tèmi àti gbogbo àwọn yòókù, lẹ́yìn igun kan tí ọgbàǹgbà wọn ìpẹ́ ní táwọn fẹ́ nìyẹn. Ẹja showcase ẹ̀ níbi sí kọ́ wá bí ìyàwó wọn ní kọ́ wá fún àwọn náà, wọ́n pé ìyàwó gbogbo ilé lọ́wọ́ àmẹ́jọ náà, kò sẹ́ni tí ò sí ń bẹ̀. Wọ́n ní kí wọ́n mọ̀ ṣe wáàsí, wọ́n dẹ̀ ṣe wáàsí inú àwọn èèyàn kọ́dà Aláàjì àbọ̀lùgù wọn ń jóúnjọ ni pé ṣe é mọ̀ pé ìwà èèyàn kan ṣoṣo ó lè jẹ́ èèyàn márùn-ún tí ó máa yọ oríṣiríṣi ọwọ́ wa. Now, níbi ìyàwó yẹn mo ti wá sọ gbólóhùn kan tó di wàhálà. Níṣẹ́ rí wá sí tí àfáà ṣe ó dùn àbí ó dùn, ẹni tí gbogbo ará ilé sọ pé àwọn fẹ́ rè o, ìmáàmù tàwọn rèé o. Níbi ìjókòó yẹn, torí pé sán ní ilé ògùn àná ni òun ló fẹ́ gbé àwọn méjì, àfáàgà ní wà ń bẹ àtàwọn kọ̀ọ̀kan àti ikú ń bẹ tí kò mi ti ń dún oríṣiríṣi èpè nǹkan kan. So wọ́n sọ mọ́ mi sí ìpàdé ìmáàmù ìkanzu. Bàtà ìbàngọ́ lọ́kọ́ dìde, ta ló ní ká pé Yunusa, Yunusa ta ló máa ọ̀sà bẹ̀rẹ̀ sí èpè tí ọ̀sẹ̀ lé Yunusa tán ní lọ ní that same Fatai Ìbàngọ́. Àwọn kọ̀ọ̀kan náà bínú, bàbá Mágàjà Abógundé kọ́ lọ́wọ́ foríjì wọn ní ẹ̀yà fi ajá náà sí ìgbà tí ò sí rí kẹ̀yà fi rẹ̀. Gbogbo wọn ságbà pa àwọn òyà fi mi pèsè kí n má dé àárín àwọn ọmọ títí títí táwọn fi parí ọ̀rọ̀ náà. And I was banished and suspended. Mo sì fi Ọlọ́run sẹ̀rí sí wọ́n keep kọ́ra àjọ àwọn gbàwé lọ́wọ́ mi, wọ́n keep ẹ̀ secret débi pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ mi gbọ́ nǹkan kan. So kí wọ́n á ní kí n sọ. Ìjọ tí ìmáàmù ń jẹ nínú ààfin, wọ́n kọ program pé mi máa darí ètò, so àwọn tó wà níbi ètò ní sam ìgbọ́dọ̀ sí. Ìpàdé tá a ṣe lẹ́yìn rẹ̀, èmi la kọ̀wé tẹ́lẹ̀, mo wá, wọ́n ní sam ìgbọ́dọ̀ tó kọ̀wé mọ́ títí tá a fi ṣètò rẹ̀. So n tí a bá mọ̀ nígbà tí èmi ń ṣe tiẹ̀, nígbà táwọn ará ilé ń ṣe tiẹ̀, ẹ jẹ́ n tó sọ pé lóun kan fún yín. Ìjọ tí wọ́n wá da mosque rú, Imam Habib abisawula, àwọn bẹnu mosque jọ náà, ẹbí wọn léèrè, wọ́n ti na àwọn èèyàn náà kùnà, àwọn èèyàn tí wọ́n lọ́dọ̀ wọn, ṣùgbọ́n gáwọn ti gá àwọn jọ, orí yín dàrú ni. Àwọn burúkú lọ́jọ́ tiẹ̀, bàbá aráàmú àtèmi là lọ gáàdì wọn pé ẹ má dìde. Wọ́n sàn lérí ẹni tó mú fíṣẹ̀ ìbílẹ̀ láì tí wọ́n bá ti gbé irun dìde, ara wọn balẹ̀. Wọ́n gbé irun dìde, wọ́n rúkú. Èmi àti bàbá aráàmú kírun jọ, àfa Imam Habib jáde kó nu mosque. Mo délé báyìí láriwo tó sọ nígbà táwọn ilé ń ṣe tiẹ̀ ń gbà náà o, ta ló ní kẹ́ release Habibu? Alábòsí kan náà ni wọ́n. Ẹ wo bọ́rọ̀ tí ń yí lọ wájú, yí lọ ẹ̀yìn. Imam Habib dẹ́ pè mí jọ́ kejì, wọ́n dúpẹ́ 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 lọ́wọ́ mi.
So gbogbo àṣírí, number one, mi àtẹnìkan kan múlẹ̀ o. Number two, àṣírí tí mo mọ̀ tó bá jólè lọ, èmi náà Ọlọ́run láti di once ní Toski. Ó sọ̀rọ̀ kan fún nígbà táwọn ọ̀rọ̀ ìmáàmù, ó ní bàbá kan sí wàhálà yẹn ti pọ̀ jù wá, ìmáàmù ìjẹ́ngbà náà kò sí yọ padà jẹ́ ojú yín ní. He said it. So láti day one ní fún pínpín. So mo sì keep decorum títí títí títí. So lẹ́yìn tí mo sọ lónìí, mi ò mọ nǹkan kan míì mọ́. Sílè kan òdìmí àti mọ́mú papọ̀, tó bá jẹ́ pọ́dà papọ̀ ni bẹ́ẹ̀ sí òkú bá mo súnmọ́ tó mo sáwà pẹ̀lú rẹ̀ tí wọ́n fi ń ṣí àkáǹtì ṣe ń ṣe gbogbo ẹ̀sẹ̀ orúkọ mi bẹ́ẹ̀. So ẹja bẹ̀rù Ọlọ́run o, mi ò mọ nǹkan kan jù báyìí lọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Mo kí Ọlọ́run ọba látàrí gbogbo ohun tí Ọlọ́run ọba dá. Ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo wa ní ààyè ibi tí a bá wà wípé a kú déédéé àsìkò tí Ọlọ́run bá ní kí ẹ máa wo fọ́nrán yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí oore rẹ̀ lórí wa ní ìgbà gbogbo. A sì ń yin Ọlọ́run ọba púpọ̀ torí wọ́n ní tí ẹrú tó bá mọnú rò yóò lè mọ ọpẹ́ dú. Àwa ń dúpẹ́ tiwa, kí Ọlọ́run bá kí ó bá wa fi sí ààyè ọpẹ́, kó sì tẹ́wọ́ gbà á fún wa. Ọlá bí ń ṣe jẹ́ òun. Mo fẹ́ gbìyànjú láti pé kí á yànnàná ọ̀rọ̀ tí àǹtí ń bá bọ̀. Mo sọ ọ̀rọ̀ dáàyè ibì kan tí mo ní àwọn tí wọ́n bá wa débi tá a bára wa dé yìí, ẹ jáde, ẹ sọ̀rọ̀, torí tó bá jẹ́ pé gbogbo yín bá jáde tẹ́ bá sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ wa yìí kò í sọ̀rọ̀ tó yẹ pé dìgbà tá a bá lọ sí kóòtù tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ wá máa wa tọ́ síra wa lára, tó yẹ pé yóò fi wá máa fọ́ gbogbo àwọn ìdílé kálẹ̀ káàkiri bó ti ṣe rìn. Ìtumọ̀ tí ẹ fi gbọ́ ọ̀rọ̀ tẹ́rí tí mo kọ́kọ́ gbé sí nìyẹn, but mo wá fẹ́ gbìyànjú láti pé kí n yànnàná àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ tí ẹ ti gbọ́ síwájú. Ibi tí ó bá wá kù díẹ̀ káàtó sí, màá fẹ́ kẹ́ ẹ tún bá mi gbé yẹ̀ wò nígbà tá a bá parí fídíò yìí, kẹ́yìn náà kẹ́ ẹ tún tún gbọ́, kẹ́ ẹ wá wò wípé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Àkọ́kọ́ jùlọ ni pé àáfàá wa Jimoh Kọ́lá tí wọ́n gbìyànjú, tí wọ́n jáde, tí wọ́n sọ ìwọ̀nba, mo lo Yorùbá ìwọ̀nba ni, torí gbogbo nǹkan tí wọ́n fi sọ ọ̀rọ̀ níbẹ̀ yẹn fẹ́ wọ nǹkan bíi ìṣẹ́jú 15 sógún ìṣẹ́jú, but nǹkan tó wà lábẹ́ kinní yẹn ó ju nǹkan ọdún 2 lọ pàápàá. Ṣùgbọ́n bí wọ́n ti ṣe gbé kalẹ̀, àwọn tó yé ó yé, onílàákàyè yóò sì yé wọn. Ibi tó yẹ ti máa fì nínú ọ̀kan àwọn ẹlòmíín náà yóò ti máa wà ńbẹ̀. Kọ́lọ́run bá kó ṣe dáadáa fún wa. But kó tó di pé màá wá rìn jìnnà nínú ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ rọ gbogbo wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àtàyíká rẹ̀ àti gbogbo àwa tí a bá ń tẹ́tí sí tá à ń sì ń wo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n wù láti fi kọ́gbọ́n fi ń kọ́gbọ́n, àwọn tí wọ́n wù láti fi dá yẹ̀yẹ́ lẹ̀ wọ́n ń dá yẹ̀yẹ́ lẹ̀, àwọn tí wọ́n sì ń wù bákan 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 ọlọ́ lóríṣiríṣi. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé èmi Zubairu Muhammed Taofeek, mo jẹ́ nìkan tó yẹ pé mò ń máa pàtẹ́wọ́ fún ọ̀tá. Ẹni tí mo bá fọkàn sí pé bóyá ó lè jọ́ta, tó bá ṣe nǹkan tó dáa, mo máa ń pàtẹ́wọ́ fún un tí mo máa ń yìn. Torí tí ọ̀tá ẹni bá ṣe nǹkan tó bá tó ń téèyàn bá fi yìn, tí ò bá yìn, Ọlọ́run fìyà jẹ̀yàn. Ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ fún un pé lágbájá ó ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn. Léyìí táwọn Yorùbá máa fi sọ pé yínníyínní ni kí a lè bá a ṣe míì ni. So Ọlọ́run bá tẹ̀ sí rí yìí, àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí àti gbogbo ẹ̀ káàkiri, believe kan tí gbogbo nínú believe tá a jọ ní àjọ pàdé níbì kan ò àjọ pàdé láàyè ibì kan tó pọ̀ bọ̀, nínú ọ̀kan nínú ibi tí a gbé ti pàdé jù ìní nípa ọ̀rọ̀ ìdúpẹ́ pé Ọlọ́run ọba yìí kìí jẹyán, kìí jẹ̀rẹsì, kìí sì jẹ kọ́kọrẹ́. Ọpẹ́ lóúnjẹ rẹ̀, That is láàyè àwọn Kìrìsìtẹ́nì. Ní ààyè tí àwa Mùsùlùmí náà la sọ pé Ọlọ́run bá sọ pé gbogbo ẹni tóun bá ṣoore fún, tó bá dúpẹ́ oore, òun fi kún. Tí ó bá sì kọ̀ láti pé kò bá dúpẹ́ rẹ̀, ìjìyà tó bá yẹ kó jẹ, àrọ́mọdọ́mọ rẹ̀ náà, àwọn náà wọ́n tọ́wò nínú ìyà. Bẹ́ẹ̀ náà ni bí èèyàn bá ṣe dáadáa, àrọ́mọdọ́mọ náà wọ́n jẹ nínú dáadáa tí èèyàn bá ṣe. Kọ́lọ́run bá kó jẹ́ kárí dáadáa ṣe kalẹ̀. A kí àáfàá wa Jimoh Kọ́lá pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ṣe. Àwa yìn wọ́n lórí tí wọ́n sọ. Èmi personally ò sínú níjà wọn, àmọ́ ìtara pé ọkùnrin yìí pave way fún wa kárìnà rí ti ń lọ, kò lè jẹ́ pé èèyàn kan ṣoṣo ní ó dá wàhálà Ògbómọ̀ṣọ́ kan kalẹ̀. Ó ti ń bẹ̀rẹ̀ láti ibì kan náà, sì ń gbára jọ, ló ń gbára jọ, ló ń gbára jọ, ló ń gbára jọ. But he is also one of the players, torí pé àti ẹni tó mọ dribble, àti ẹni tó mọ dribble, àti ẹni tó yẹ pé hit and pass ni nájọ́ ń gbá bọ́ọ̀lù. Ẹni tó bá ní skill jù náà pé alágbájá ló ní skill o. Lọ́ba ní ká ń rojọ́, lọ́ba ní ká ń sọ̀rọ̀, lọ́ba ní ká kọ́ ló ń sọ̀rọ̀. Àwọn nǹkan, àwọn forces tó wà lára lọ́ba ní kò gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ pọ̀, àwọn nǹkan tí ń rí, àwọn nǹkan tó ń gbọ́. So these are part of the players tá à ń fi rí nǹkan tí ń lọ láti pé kí àrọ́mọdọ́mọ wa kán mọ́ jìn sínú kòtò irú wà báyìí, kí ìdílé ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́run bá kó má jẹ́ kó bàjẹ́. So là á fi ń dúpẹ́ lọ́wọ́ wọn pé ó sì tún kù nìbọn ró, torí ibi tí a bá gbé ti níìdì wọn, wọn ò tún sọ̀rọ̀. Gbogbo ẹni tó bá ní wọn ò níìdì wọn, irọ́ ló pa. Gbogbo ẹni tó bá ní ẹ má bí wọn léèrè ọ̀rọ̀ kan, alábòsí ni ẹ. Wọ́n ti bẹ̀rẹ̀ sísọ rẹ̀. Àwọn míì ń bẹ tó jẹ́ pé jìngbìnìkún náà ọ̀rọ̀ ń bẹ tó tún ju èyí tá a ti gbọ́ yìí lọ, but analysis táwa fẹ́ mú wa lórí àwọn èyí tá ti mú wáyìí lẹ́à ó fi jọ mọ̀ wípé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kẹnu. Kí n tó wá go too far lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin bloggers wa nílé lóko lẹ́yìn odi, tí issues tó bá ń ṣẹlẹ̀ nínú one of those things irú àwa yìí ta kọ́ nínú solution journalism, òun ni pé a ó gbàjọ lọ́tún, gbàjọ lósì, gbàjọ níwájú, gbàjọ lẹ́yìn, lókè nílẹ̀. A ó gbàjọ, a ó wá yọ èyí tí máa ń jòdòdó nínú ẹ̀, a ó wá fi feed ayé láti pé káyé ọmọ bá bàjẹ́, torí tá a bá feed wọn ní nǹkan tí ò da, nǹkan tí ò da náà ní ọmọ ràn káàkiri. In tó jẹ́ ká ní problem pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà nìyẹn. Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, a ti sọ di football team, wípé every season láàmú sign player, midfielder, defender, goalkeeper, eléyìí ti weak, eléyìí ti ṣe kínní, ìlà ń bá kiri lóṣèlú Nàìjíríà ní ò jẹ́ ká lè béèrè wípé ẹni tá a yàn ní councillor, kí ni iṣẹ́ ẹ̀? Chairman, kí ni iṣẹ́ rẹ̀? A ò rójútu wípé iṣẹ́ wo ló yẹ kí wọ́n ṣe fún wa nílùú. Nǹkan tọ́kàn kù tá à ń kàn ṣe ni pé Ọlọ́run jẹ́ kí lágbájá padà sọ́dọ̀ wa, àti lágbájá bá padà sọ́dọ̀ wa, á tún strong sí ni. By the time tí lágbájá bá padà sọ́dọ̀ yín, àwọn kan wọ́n sì ti bínú, wọ́n tún bínú pé lágbájá wá sọ́dọ̀ yín, wọ́n tún kúrò. That is why tẹ́ fi rí èèyàn kan ṣoṣo tẹ́ pé yóò ní káàdì ẹgbẹ́ bíi 10 lọ́wọ́, tí ń tàtí bíi bọ́ síbì, tí ń tàtí bíi bọ́ síbì. A ò wá lè, a ò jọ jókòó papọ̀ kájọ sọ papọ̀ kí olóṣèlú nǹkan yẹ pé ibi tó gbé ti kùnà lórí ìrìn àjò ìṣèlú, ká lè jọ papọ̀ láti bí léèrè pé ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ nǹkan báyìí fún wa ni, a ò rí. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ nǹkan báyìí fún wa ni, a ò rí. Tán bá wá tí wọ́n á lo ọdún 2, ọdún 2 gan ò lè tí ì pé táàtì máa polongo ìparí ọdún 2 tọ̀hún pé òun ló tún yẹ kó tún ṣe mí. Èyí tí ń ṣe lọ́wọ́ ń kọ́, kí làbájáde rẹ̀ tá à ń fi tún pàtẹ́wọ́ pé 4 plus 4, 8, 8 plus 4, 12, 12 plus 4. Ẹ̀yin ò mọ̀ ń sọ fáwọn tó ń lọ fún rep àti senate nìyẹn. Presidency ní ojú ẹ̀ẹ̀mejì yẹn lọ. Àwọn senators lè lọ 20 times depending on what his people want and if he's doing it right, tóun náà sì ṣetán láti fẹ́ elevate ara rẹ̀, pé òun náà fẹ́ di governor, tó fi wípé òun fèsì ibì kan, òun ṣe nǹkan kan, òun dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan fún àwọn èèyàn òun.
To the letter. Mi ò rí kágùnkè ká sọ̀kalẹ̀, kágùnkè ká sọ̀kalẹ̀ tá à ń bá kiri níbi òṣèlú yìí. Mi ò rí èyí tó fẹ́ wúlò jù nínú rẹ̀ bí kò ṣe pé ẹni tí Ọlọ́run bá fún níṣẹ́ ṣe tó bá gbé kalẹ̀. That is why tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nígbà tí wọ́n bá ti ṣe, by the time tí wọ́n bá tún ti wá lọ, ẹ ò ní ever rí legacy kankan tí wọ́n fi sílẹ̀. Ẹ ní rí ipa gidi kan tán fi sílẹ̀ lágbo òṣèlú tó ń sọ pé continuity nǹkan tán fẹ́ máa ṣe lórí òṣèlú nìyí, tó fi jẹ́ pé so ó ti wá jẹ́ pé wọ́n fi ti òṣèlú, wọ́n fi wá di fẹ́ sọ di ọ̀jẹ̀lú. Wọ́n ní kán fi ṣe ìlú ni, ó fi wá di pé wọ́n fi wá ń sọ di ọ̀jẹ̀ ìlú. Ìyún náà làwọn àwọn tó yẹ pé gradually dèrè bí àwàdà, àwọn èèyàn wa a ti fẹ́ máa adopt system yẹn ní ìsìn, débi pé a ti wá kìbọ ọ̀rọ̀ ẹ̀sìn. À ń kọ́kọ́ ń lérò wípé báyá nílùú Ògbómọ̀ṣọ́ nìkan ló ń ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n tó bá yẹ káwọn tó bá yẹ kọ́ lọ́n mọ́ nìkan máa wà online, tó máa ń follow a lot of things, àwọn trends ń lọ nípa ọ̀rọ̀ fracas here and there lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ rí i pé òṣèlú ti wà ń bẹ̀. Ọmọ lágbájá ni, ọmọ làkàṣègbè ni, tàmọ̀dò ṣe tiwa lọ́dún báyìí, nígbà tá à ń ṣe báyìí, kíní kan ò sí lọ́dọ̀ wa. Ó ti ń pọ̀ nínú rẹ̀ tó pa ti kí òṣèlú bọ̀. Tí tògbómọ̀ṣọ́ ló wá worst, torí ti tògbómọ̀ṣọ́ á kí òṣèlú, a tó ti wá fẹ́ fi ẹ̀yà títẹ̀sìn, a tó ti fẹ́ wá fẹ́ máa fi kíbọ̀ ní tá à ń sá fún pé a ò fẹ́ kírú rẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo wa yìí ti ń pariwo. Somebody like me personally ti mọ pariwo kíní yìí lọ́jọ́ tó ti pẹ́ pé ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe kíní yìí débi pé ará òde kan mọ̀ bá wa dá sọ̀rọ̀ wa. But along the line nísìn, àwọn tá a jára nu ilé gan náà, a ò dá sí lọ́nà tó gbà dá. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá jẹ́ pé Kristẹni ni ẹ, o ní right láti defend anything tá bá ṣe against kábíyèsí, ọba gbogbo wa ni. O ní right láti defend the religion rẹ tá bá defend, tẹnìkan bá sọ̀rọ̀ against the religion rẹ tó bá wù ẹ́, o ní right láti ṣe. But èmi ò lérò wípé bóyá àyè ibì kan bẹ nínú Bíbélì tí Bíbélì gbé ti sọ fún wa pé tán bá ti sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, ẹ jáde sí wọn, ẹ bọ́ra alẹ́ ní tí ọba dà kọ́ dà. Bible doesn't teach that. In the Quran, kò sáàyè ibi tán gbé sọ pé ẹ jáde, ẹ lọ rè kójà, ẹ lọ rè kójà bá wọn. Tí ìbá ẹpẹ bá wà lójú ogun, ó sì ní stage ibi tó gbọ́dọ̀ dé, wọ́n gbọ́dọ̀ tì yín débi kan kó tó pé, ah, ó ti tì mí kàn gírí, tèmi náà bá ta padà, kò tí ì burú jù. Islam kò kọ́ wa ní violence láti pé ká lọ rí mọ́, kò sì kọ́ wa ní ọ̀yájú láti pé ká máa dwell sínú ẹ̀sìn ẹlẹ́sìn, débi pé Islam gan tó wọ́ọ̀nù wa wípé ẹ má ṣe bu Ọlọ́run wọn o, torí pé anybody tẹ bá wí, kì í ṣe Christian nìkan náà ń bá wí, every religion generally in Islam ń sọ fún wa pé ní Kùránì lọ́lọ́run bá stipulate fún wa nínú Kùránì pé ẹ má ṣe bú ẹ̀sìn wọn o, débi pé ẹ fi wá bú Ọlọ́run ọba wọn, torí tẹ ẹ bá bú ẹ̀sìn wọn débi pé wọ́n bú Ọlọ́run ọba wọn, by the time táwọn náà bá ṣe tán, tó bá fẹ́ retaliate láti wọ́n fẹ́ bú títí yín, ara yín ò ní gbé, ọkàn yín ò ní gbà. So Ọlọ́run sì fẹ́ nǹkan tó lè dá nǹkan lẹ̀ láàrin ara wa síra wa, because the Lord that created each and every one of us is a Lord of peace. Ọlọ́run ọba, ọba sùúrù ni, ọba àlàáfíà lọ́lọ́run ọba. So ẹ̀yin tẹ́ ẹ dé, tẹ́ ń blog, tẹ́ ń retí pé lágbájá decamp, tàmọ̀dò decamp, ẹ̀ rí pé wà àwọn lágbájá ní ọ̀dà làwọn eléyìí fi ṣe báyìí náà fi ṣe kíní tó fi pé ẹ tí wọ́n á fẹ́ mọ́ fi wá fi mọ́ fi dwell láti fi mọ́ bẹ́ ìbú. Content creating ọ̀fẹ́ lójú, depending on where you really want to go. Tó bá fẹ́ ṣe lóyìnbó, ayé gbà ẹ́. Tó bá fẹ́ ṣe ní Yorùbá, ayé gbà ẹ́. Kò sí subject tí wọ́n bá gbé síwájú tó bá pé tó lóun mọ̀ ọ́n ṣe nìyí, tó bá gbé subject yẹn síwájú díẹ̀díẹ̀, ayé ó padà bẹ́ẹ̀ mọ̀ ọ́n. Kò dìgbà tí wọ́n bá lọ rí dwell lórí nǹkan tí kò mọ̀, tó yẹ pé tó bá délẹ̀ tí wọ́n tó máa jẹ́ ká pé mi ò mọ̀ pé bó ti ṣe rí nìyẹn. It's bad, because nǹkan kan tó fà pé lọ́pọ̀lọpọ̀ náà àtàwọn lórí ṣe content creating ní ìsìn ni pé a lot of wa nínú wa ló pé half baked ni wá. A lot nínú àwọn tó ń ṣe kí ni, they are half baked. Ẹlòmíì ò study journalism, tó bá pè sórí studio pé kó jókòó, tó bá yẹ lẹ́yìn kámẹ́rà ti ṣe tí ń face, tó bá face gbogbo náà, tó bá yẹ kó bá face àwọn panel, tó bá ń bi léèrè lè kó bi léèrè, kó bi léèrè pé he lose out. Tó bá wà ní títì, tó bá dàgbó ní street, these are one of the most dangerous ones. Kó dúró street kan máa sọ pé, "What do you see about government?" Níbi tó ti ń sọ̀rọ̀ tó pé anything can happen to you. Ṣebí inú ilé rẹ ló gbé ti sọ tó pé gbàngbà wọn bá sọ pé wọ́n ti fẹ́ mú ẹ, wàá ti rán yẹn pé ẹ bá mi bẹ̀bẹ̀ ní, ẹ bá mi bẹ̀bẹ̀ ní. But that of the street you are talking, at the end of the talking, ibi tó wà ní ó ti mọ rí DSS tí wọ́n pé, "Ọ̀gá, well done o, we like this thing wey you talk o. Look at me, I'm DSS." Look at àwa yìí ti encounter ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀ on the street níbi tí wọ́n wá gbé ti interview wa.
Sincerely speaking, tó pé when you talk today, you come to another day, when you come to come and talk at that very same zone, àwọn tó fẹ́ wá gbé ẹ tí wọ́n lẹ̀. So kékeré ní èyí tó pé ẹ mọ̀ bá mi lọ rèé bá lóru, ẹ lọ bá mi bá lọ́sàn-án, ẹ lọ bá mi gbé eléyìí. Wọn mọ̀ pé internally ní gbogbo eléyìí, it has got nothing to do with government. Gbogbo arrest tẹ́ ń rí náà, kò sá arrest tó yẹ pé tìjọba ni. It is all fake. But somebody like me is that I am not ready to hit the polity, because if I really want to hit the polity, I'm going to hit the polity. Yóò tún dariwo ní gbogbo àná láti mọ̀ sọ pé ijó là ń retí case lọ́ba níkà pẹ̀lú àwọn alágbájá, ijó tún ní ti ijó ní ti kábíyèsí sójú Ògbómọ̀ṣọ́. Ọmọ retí court, court, court ní case, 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 case la fẹ́ mọ̀ retí l'Ògbómọ̀ṣọ́ from time to time, all the time. These are the things that we should just try to avoid. That is why tó jẹ́ pé we are looking at everybody pẹ̀lú nǹkan tí wọ́n bá ń ṣe. Let's smile on it. Let's bring ourselves together. If you are a Christian, please discuss your religion. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ìlú, please discuss ọ̀rọ̀ ìlú. I see no reason why you are a blogger, a Christian, wọ́n wá ń dwell lórí nǹkan tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ imamship l'Ógbómọ̀ṣọ́. Are you not creating a problem? Mo wọ mọ́tò láti Ògbómọ̀ṣọ́ wá sí Ìbàdàn. Mo wọ mọ́tò láti Ìbàdàn tí mo fi ń bọ̀ wá sẹ́kọ̀ọ́. Nínú mọ́tò, no, astagfirullah, èyí tí mo wọ̀ láti Ògbómọ̀ṣọ́ wá sí Ìbàdàn, àwọn èèyàn ń pè mí nínú mọ́tò, à ń discuss bá ti ṣe ń sọ̀rọ̀ lásìkò, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ń jáde ńbẹ̀. There was a woman that she really want to interfere pé ọ̀rọ̀ àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yẹn, ìjà wọn tẹ̀ lé pọ̀ jù, wọ́n ń dá wàhálà lẹ̀ ní. She's a Christian. Mo ní, "Madam, shut it off. I am a Muslim. Kábíyèsí is a Christian, and I am ready to do anything, absolutely anything that worth doing for Kábíyèsí. I'm ready to do it anytime, any day, because the man is very, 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 very sincere. He is teaching everybody accordingly and he's doing it godly. He's not doing it per religion." Torí kí nǹkan tẹ̀yìn sọ nínú mọ́tò yìí nìsín, kábíyèsí ò rán yín níṣẹ́ tẹ̀ ń sọ yìí nìsín. Wọ́n dójúlé kábíyèsí nítorí pé ó jẹ́ Christian ni. Yes, àwọn tó dójúlé kábíyèsí torí pé kábíyèsí jẹ́ Christian wà. Àwa yóò dẹ̀ lè faramọ́ fún wọn torí pé a ò gbà, wọn ò sì lè sọ pé àwọn náà fẹ́ kọ́ wa lẹ́sìn. A ó sọ fún wọn ni pé Islam ò permit ẹ̀. Lópin ìgbà tẹ́ni tẹ́ ń ṣe pẹ̀lú rẹ̀ tí ò bá ti block yín lórí ẹ̀sìn yín tẹ́ ń ṣe, why do you want to cause him a problem? Kí ló dé tẹ́ ẹ fi fẹ́ kí ogun omi nílùú tẹ́ ẹ fẹ́ mọ cause problem? Ẹ̀ wọ́n á cover pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Sọ̀rọ̀ ẹ̀sìn ní nǹkan tó wà ńlẹ̀ yìí, legitimacy ní nǹkan tá à ń sọ̀rọ̀ yìí, nǹkan tó jẹ́ right ní nǹkan tá a ní kájọ jókòó kájọ sọ̀rọ̀ lé lórí. Sọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni. Bàbá yìí dẹ̀ do everything possible láti pé ká má fi kọ́ ẹ̀sìn lọ́rùn, ká má sì fi kọ́ òun lọ́rùn. So gbogbo àwọn èèyàn tán sáré pé láti pé kán blow rẹ̀, tí ó bá di dẹ̀sìn kó di tẹ̀sìn, tí ó bá dìjà kó dìjà, he still maintain the peace. So ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni. Ẹnìkan send voice note kan fún mi ní ìsìn láàárọ̀ yìí tí mo gbọ́. Àwọn kan lọ rèé tẹ ẹnìkan tó sọ̀rọ̀ lórí platform Justice Forum, wọ́n gbé lọ sí group wọn náà, máa sọ pé ṣe gbọ́rọ̀ táwọn eléyìí sọ, àwọn táwọn dúró lórí òdodo yí pé kán yan ìmáàmù lórí ẹ̀tọ́, kán ṣe kínní, àwọn làwọn wà lórí òdodo. Àwọn tọ̀hún táwọn pé kákàn mú ìmáàmù anyhow yí pé ìdílé ránṣẹ́, àwọn ni wọ́n wrong, torí pé awareness ò sí fún wọn. Ẹni tí sì ń sọ̀rọ̀ yẹn gan fúnra ara ẹ̀, tó bá láwẹ̀ awareness wà fún òun, òun ṣe tó ṣe ni, ó jìpa ara rẹ̀, ó sì jìpa Ọlọ́run nínú ọ̀rọ̀ tí ń sọ. Why? Because ó ní bí wọ́n ti ṣe ń yan ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ẹ Christian tẹ̀ ń dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ you are very, very careful. Kìí ṣe ti já o. It's not a threatening word o. We are just telling you for your own sake wípé láàrin yín pẹ̀lú Ọlọ́run Ọba yín, ẹ má bà iṣẹ́ yín jẹ́ wájú Ọlọ́run Ọba. Ntẹ́ ẹ bá mọ̀, ẹ béèrè. Ẹ gbé mic sáwọn èèyàn lẹ́nu láti béèrè lọ́wọ́ wọn náà. Ẹ béèrè lọ́wọ́ ọ̀tún náà, ẹ béèrè lọ́wọ́ òsì, ẹ sì béèrè lọ́wọ́ neutral. Ẹ gbé kalẹ̀, ẹ wá ṣọ́tù rẹ̀, kẹ́ gbé sọ́tù sósì, ẹ wá bọ́ síwájú kámẹ́rà, kẹ́ make analysis lórí nǹkan tẹ́ ẹ gbọ́. Mr A yìí, ọ̀rọ̀ tó sọ ọmọlọ́gbọ́n kọ́ níbẹ̀, òótọ́ ni. Mr B yìí, àtàmọ́tàmọ́ ní mú káàkiri. So nídìí èyí, tẹ́ bá ní káwò, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. That is what is called a content creating. One is not going to be biased in what he or she is doing. That is why I stated one thing: tí èèyàn bá ṣe nǹkan tó bá dáa, on my own side, ma praise it, irrespectful of maybe you are a Muslim or a Christian. Tí èèyàn bá ṣe nǹkan tí ò bá dáa, irrespectful of you are a Muslim or a Christian, I will talk against you. That is me for you. Ẹni tí ẹni tá à ń sọ̀rọ̀ tí wọ́n sá ń tẹnu mọ́, tó ń pariwo, tó ń sáré, ṣé Christian ni? Ibi tẹ́gbẹ̀ẹ́ ti lu ọpọlọ yín wò nìyẹn. Àwọn tí wọ́n ń pariwo pé ẹ sá gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́, ṣé Christian ni wọ́n? Òkè sí wọ́n sọ fún pé mi pẹ̀lú wọn jọ ń jà ni. Ṣé mo fẹ́ bìnrin wọn àbí wọ́n fẹ́ bìnrin mi ni? Ògbómọ̀ṣọ́ kan náà ni wá. Ògbómọ̀ṣọ́ kan náà ni wá.
A sì jọ belong síbì kan náà. Wọ́n ti wà níbì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ká wọ́n kúrò níbẹ̀, wọ́n wá bá wa níbi tí a wà. Eré tí mò ń sọ, tí mò ń pariwo lé lórí pé ńgbà tẹ́ wà lọ́hùn, kí nìkan tí ń ṣe yín lọ́hùn? Kí nìkan tẹ́ rí tẹ́ fi wà lọ́hùn? Kí nìkan tẹ́ rí níbi tẹ́ fi padà wá síbì? Ẹ jẹ́ ká jọ wá jẹ́ pọ̀. Ṣùgbọ́n láti pé kẹ́ ẹ mọ́ sọ ní tẹ́ ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ is wrong. So ara nǹkan tá à ń wí yẹn ní ìsìn, irú rẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn nílẹ̀ Ayélára. Ẹ lọ rí wo Mufu. I stated one thing. I am not going to play the tape now. Màá find time àwọn tape bíi tí Mufu gbé ti sọ̀rọ̀ lórí Yunusa, tí ń gbé ti ń búra tí kò gbà láti bẹ̀rẹ̀ pé Yunusa ọmọlé ni, èyí tí Ridwan náà tó fi yarí póun ọ̀gbà Yunusa sọmọ inú ilé. Àwọn àyímọ̀ generally l'Ógbómọ̀ṣọ́, wọ́n jẹ́rìí sọ̀rọ̀ tí mò ń sọ nípa Ridwan pé rárá rárá rárá, kì í sọmọ inú ilé. Lukman, ọ̀rọ̀ tó sọ ní several times níwájú mi àtàwọn èèyàn ní òde ààrẹ mọ́, ó pọ̀ láti fi prove wípé Yunusa kì í ṣe ọmọ inú ilé. Nínú tape tẹ gbọ́ tẹ̀yìn nísìn, ṣe gbọ́ nǹkan tí Jimoh Kọ̀lá wí nígbà tó rú òun náà lójú, òun náà tún lọ rèé bí àwọn tó jẹ́ bí aṣíwájú àwọn nínú ilé Ayélára. Ibi tí mo ń lọ nìyẹn. Jimoh Kọ̀lá ti pave way fún wa pé àwọn kan nínú ilé Ayélára iná dá wàhálà yìí lẹ̀, àwọn sì ní ìjẹkújẹ ló bá èmi. I don't fear man o. Ìjẹkújẹ wọn, wọ́n tún gbé wá bá wọn ni, kìí ṣe báwọn gan mọ̀, wọ́n gbé wá bá wọn ni. Bó ni wọ́n ṣe wọlé sí wọn la torọ́rọ̀ Yunusa is a program on ground. Wọ́n ti program rẹ̀ kó tó di pé bàbá Ṣàfà jáde láyé. Ẹgbọ́n tí brother wa Abdulrasheed tó wí wípé níjọ́ kejì tí wọ́n ti jáde láyé ọ̀ṣọ́, àbíjọ́ kejì àbíjọ́ kẹta tí wọ́n ṣe fìdá àwọn, àbíjọ́ kẹjọ tí wọ́n ṣe fìdá àwọn tán, àmín dọ́sẹ̀ jọ́ kẹjọ wọn tán, jọ́ kejì tí wọ́n ṣe fìdá àwọn tán, wípé wọ́n jọ wà nínú mọ́tò pẹ̀lú Alhaji Jimoh Kọ̀lá. No, sorry, kì í ṣe pẹ̀lú Alhaji Jimoh Kọ̀lá, ọ̀tọ̀ ní tèyí tọ́jọ́ wà nínú mọ́tò pẹ̀lú Alhaji Jimoh Kọ̀lá. Ó wà nínú mọ́tò, wọ́n lọ síbì kan pẹ̀lú sheu wọn, Khalifa Ẹ̀wẹ́, àti afa Abdulganiyu tí ń ṣe ọmọ olóògbé ìmáàmù àná. Báwo lẹ ti ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù ẹ̀yìn ìdílé, àwọn ìdílé ìmáàmù? The next answer tí Alhaji Abdulganiyu tí ó fún òun ni wípé ilé Ayélára lọ́kàn. Kódà wọ́n ti lé yẹn níjọ́ kẹjọ, jọ́ kejì tán ṣe, wọ́n ṣe jọ́ kẹjọ bàbá rẹ̀ nìyẹn o. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe òkú bàbá rẹ̀ ti mẹni tó fẹ́ rolé, tó fẹ́ gba ipò bàbá rẹ̀. Kẹ́ mọ̀ pé idán tán tí ń ró bọ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ padà tún kì í ní fẹ́ kẹ́ waste much of your time. Ẹ tún ní time kẹ́ tó tún tí mo post yẹn, kẹ́ tó tún gbọ́ wípé ẹ ó rí wípé nínú ọ̀rọ̀ tí àáfàá wa Jimoh Kọ̀lá tí wọ́n sọ, bí wọ́n ti ṣe wí o, bó ṣe wà nínú ọ̀rọ̀ yẹn, bí ìgbà tán pè wọ́n dání lọ́wọ́ lọ síbi tán ti lọ rí present Yunusa ni. Nígbà tán sì débi tó gbé ti present Yunusa, kò wulẹ̀ need introduction. Ẹni tí wọ́n á mú bá náà ló ti sọ pé, "Imam, salamu alaikum," because it's a programmed, because it has been programmed. Àwọn eléyìí, wọ́n kàn wá fi wọ́n parí iṣẹ́ ni. Jimoh Kọ̀lá gan, wọ́n lòun náà parí iṣẹ́ ni, but òun náà take àwọn roles kan níbẹ̀. Àwọn roles yẹn ló ti yẹ kátijọ́ mọ̀, kátijọ́ gbọ́ àwọn roles yẹn, débi pé roles tó jẹ́ pé ó bá ọkọ rẹ̀ ti jẹ́ ìyàwó bàbá wa àná, Olórí Rónkẹ́, ó bà wọ́n nínú jẹ́ tí wọ́n pe Jimoh Kọ̀lá direct pé, ṣé ń tẹ́ fẹ́ ṣe lẹ́yìn baálé mi ní iṣẹ́ fẹ́ ṣe kí ni láti fi bà wọ́n lórúkọ jẹ́ ni? These are one of those things tẹ́ padà tó máa gbọ́. Mo sọ fún pé preamble rèé tẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ yẹn tí olórí pe Jimoh Kọ̀lá pé, ẹ sì mọ̀ pọ́nmọ yéé sọmọ inú ilé, ṣé ẹ fẹ́ fi kíní fi ba iṣẹ́ tí ọkọ àwọn ṣe, ẹ fẹ́ fi bàjẹ́ ni, ẹ fẹ́ ba legacy bàbá jẹ́ ni? That is the truth. If nobody had it, I still have a witness of somebody that had it that called me and tell me this. Àsìkò tó láti pé ká mọ tú gbogbo rẹ̀. Nígbà tó pe Jimoh Kọ̀lá, ẹnìkan ló wà pẹ̀lú Jimoh Kọ̀lá Ló sọ pé ọ̀rọ̀ táwọn jọ sọ pẹ̀lú olórí nìyí nígbà tí kíni ẹ fi hit níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Bàbá lọ́ba ní kàkúdà kẹ́lẹ́ bá a mọ̀ wọ́n pe Jimoh Kọ́lá, mo wà níbẹ̀ ní tí wọ́n sọ nìyí. We will come out. So we don't come out now to be behaving like we are saints. Ẹni Ọlọ́run ni wá, kìnnì kan ni wá. Tẹ́yìn náà ní àwọn àṣírí lọ́wọ́ tá a jọ sọ, tá a jọ ń wí, tìlú sì fi ń débi tí ń dé yìí. Kálukú wa back out. Wọ́n wá dàbẹ̀ ni pé lọ́ba níkà ló ní nǹkan so special kan tó fẹ́ gbà lórí ẹ̀, ló fi jẹ́ kó mọ pẹ́ lórí ẹ̀. Because of the fact I got from you, they are all facts. Wàláì, gbogbo nǹkan tí wọ́n sọ fún mi, kò sí rọ́ níbẹ̀. Àìlè jókòó tì nítorí ààbò sí tí wọ́n lè jókòó tì ló fi jẹ́ kó rí bó ti ṣe ń rí. That is it. So for now, what I'm saying is that wọ́n ti rí, wọ́n ti mọ̀, wọ́n ti pre-plan kalẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n kàn fi wọ́n ṣe finishing touches ni náà fi padà gbé wọn lọ sí ọ̀dọ̀ kábíyè, I'm sorry, náà fi padà gbé lọ síbi tán gbé lọ. Time will come for us to mention names. Àwọn ètò bá yẹ ká mention orúkọ, á mention orúkọ, but nínú voice note yẹn, ẹ ti gbọ́ àwọn orúkọ kan níbẹ̀, ẹ sì ti gbọ́ nǹkan role tí kálukú play. Tó bá jẹ́ pé based on nǹkan tó jáde nínú voice note yìí ni, Jimoh Kola is innocent. He is being called upon. He is being called upon even up to the time tó fi present. Tó bá jẹ́ pé nínú rẹ̀ ní o bó ti ṣe present, àwọn tó wá sọ̀rọ̀ bá ni wọ́n sọ pé irọ́ ló pa o, òun ló mú wá bá wa, kò rí báyìí o, bó ṣe rí ni àsókùrọ́ náà nìwọ ni wọ́n fi sọ tí wọ́n sọ, so that yóò fi mọ ìdàbẹ́ ni pé bójú bá ti wá kojú báyìí, ẹnu yóò wá ṣe pé yóò wá rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Wípé ní ìsìn, nínú ọ̀rọ̀ tí Jimoh Kọ́lá sọ tá a gbọ́ ní ìsìn, àwọn kan wọ́n ti indict wọn nínú ilé Ayélára ní ìsìn báwọn náà gbé wá bá Jimoh Kọ́lá. Jimoh Kọ́lá, because of his own personality àti bó ṣe rí pẹ̀lú ibi tí wọ́n fẹ́ mú lọ, tóun náà bá bá wọn dá sí i, ó dàbẹ̀ nípa àwọn fi sail through pẹ̀lú gbogbo nǹkan táwọn bá fi ṣènáwó lórí rẹ̀. That is the role he think he is playing. Meanwhile, wọ́n ti play kíní yẹn against rẹ̀ ahead because he doesn't know how to play the game, or rather, he might know how to play the game to be hiding his face, but based on what he said now, it doesn't sound like he knows what is going on. Based on, mo fẹ́ kẹ́ quote mi, based on ọ̀rọ̀ tó sọ, kò show wípé bóyá ó ti mọ ti ń lọ. Now, àwọn àjọ bira wa léèrè pé why the hurry to get an imam? Kí ni nǹkan tó lè fà á tá à ń fi kánjú pé dandan dandan ká tètè ní imam, tá à ń fi fúnra wa ní 3 weeks? Ìrágbìjí ní ìsìn wọn ẹsẹ̀ yan ìmáàmù wọn ni. Bẹ́ẹ̀ ni náìbí ló wà ń bẹ wọdún tó ti wà ń bẹ. Adúpẹ́ fọlọ́run pé bàbá tó dé tán fẹ́ mọ yẹ̀yẹ́ ìmáàmù, tán fẹ́ mọ yẹ̀yẹ́ kábíyèsí títí wa lórí ọ̀rọ̀ ìmáàmù, àwọn náà wà níbi tán jọ ń gbọ́pàá fún ìmáàmù, tán jọ sí pé ọba ló gbọ́pàá fún un. Àwọn náà wọ́n sọ pé ọba ló ní ìlú, ọba ló ní ìmáàmù. Àwọn náà wọ́n tún dé torí pé tán bá ti gba nǹkan, wọ́n wà mọ wọ́nà kankan. Ẹ lè pé káwá pẹ̀lú lọ́jọ́ mọ́ṣẹ́ o, àtijọ́ wà tipẹ́ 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 ni ó fi wá mú yín kẹ́ fi wá rò tọrọ kẹ́ mọ́ sọ, káwọn èèyàn tó wá mọ́ sọ pé ẹ mọ́ bá wọn wí, ọ̀rọ̀ tá a ti sọ náà ti pọ̀ jù, ìwọ̀nba lèyẹn máa ń sọ̀rọ̀ ságbàlagbà kíní kankan kan láwọn tí wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tí wọ́n ṣe yí ọ̀dà. Kí ló dé tàbí dúró lórí nǹkan tí lágbáyà ṣe ọ̀dà? Àáfàá la sì pé gbogbo ara wa ò mọ irú ìjìyà tó wà fábòsí ṣíṣe ni láti pé kéèyàn sọ̀rọ̀ lónìí, tó bá tún di lọ́la, kó sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. That is why you don't talk when you don't know. Johnny Nash ló wí. He's a UK based reggae man in the late 70s. Inú àwọn orin rẹ̀ tó kọ, "There are more questions than answer, and the more I find out, the less I know, and the more I find out, the less I know." Johnny Nash ti sọ fún wa pé there are a lot of questions than the answer. Ìntẹ́rí tí wọ́n sọ yẹn tó wà lábẹ́ rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe ń ṣèbéèrè ní ọmọ ṣí ọ̀rọ̀ tó sọ yìí tá a fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, kó fi máa ṣí, ká fi máa mú àwọn èèyàn jáde, torí pé àwọn tẹ́ẹ̀rí tẹ́ ẹ̀ mú jáde nínú ilé Ayélujára sì tó ń dáná bọ̀ nǹkan tó wà ńlẹ̀. Irú wọn ni tàwọn múfú tẹ́rí ní ìsìtọ́ jáde. Ṣé bí múfú lọ fún screening ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́, according to them, Tí Yunusa ọba sí ń bẹ̀, tó ọba ṣe bó ti ṣe ṣe, bóyá kò bá fi tagbára tagbára ti gbogbo ẹ̀ kó pé dandan àfi kó wọn jẹ ìmáàmù, torí pé òun lòún wà nulẹ̀. At least ó kúkú ti threaten life àwọn tó wà ń bẹ̀ wípé ẹnìkan kò lè wá láti ibìkan kó pọ̀ wọn jẹ ìmáàmù lòun lórí, àwọn làwọn wà nílé, àwọn làwọn ṣe kínní. Yes, tó threaten everybody nínú ilé. Personally, nígbà tá a fẹ́ kékeré nǹkan sọ dáì ní kọ́kọ́ jẹ́ kọ́kọ́ rí nǹkan kan nínú rẹ̀ mọ́, mo lọ sínú ilé wọn for the first time. Èmi yìí, ẹ pé ẹ bí léèrè, àjọ rìn jáde pẹ̀lú rẹ̀ tẹ́ à ń jọ ń sọ pẹ̀lú mu fún pé if this is the case, ẹ jẹ́ ká torí pé tá a bá dọ́dọ̀ àwọn àyímọ̀ intel ń jà lé lórí tán bá tiẹ̀ ní kẹ́ lọ́ọ̀rì mú yàn wá kẹ́ ṣe kí kí lẹ fẹ́ ṣe, ẹ jẹ́ ká jọ conclude. Wọ́n jókòó, wọ́n dìbò níjọ́ náà láàrin ara wọn. Èmi ò sí níbẹ̀. Kí n tó dé náà láwọn ti dìbò. Kò ì jẹ́ dandan kí n observe wọn ṣe nígbà tí mi ò kí ń ṣe INEC, nígbà tí mi ò ṣe family wọn. Àwọn náà wọ́n jókòó tán jọ dìbò láàrin ara wọn. Wọ́n láwọn ti mú Àbíbù, wọ́n ní àwọn ò fi Usman, àwọn ò fi ṣe náìbì. Èmi bá wọlé, mo ní ìmọ̀ràn tèmi ò fún yín nísìn ni pé ẹ jẹ́ kí Mufu jẹ mọ́gàjì inú ilé. Tí Mufu bá jẹ mọ́gàjì inú ilé, then Síkírù òun lẹ jẹ chief of staff, yọ ọmọ gbogbo outing ibi tí ìmọ̀ọ́mù bá lọ. Mufu pè mí jáde náà. Mufu tó di camp yìí, ó pè mí jáde tó ń bi mí léèrè pé, "Lọ́ba níkà ṣe ṣọ́ pé nǹkan tẹ wí yóò ṣe ṣe bẹ́ẹ̀ náà?" Pé no, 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 tẹ bá sá ẹbẹ́ ilẹ̀ ní nǹkan yẹn tẹ bá ti tó. Wọ́n tún kóra wọn lọ sọ́dọ̀ bàbá tó bí mi pẹ̀lú Alhaji Ibrahim. Wọ́n láwọn wá kí bàbá láti dúpẹ́ fún wọn, but láti fi confirm nǹkan tó wà nílẹ̀ yìí pé nǹkan táwọn fẹ́ ṣe nìyí, pé báyìí ní báyìí ni. Bàbá fi fún wọn nímọ̀ràn pé gbogbo nǹkan tẹ́ bá ṣe, ẹ ṣe sùúrù o, bí kulé ọba pani tòde ò lè pani o. Wọ́n wá tó fi fún wọn ní ìtàn wípé tí Mahmood tẹ̀ ń wò yìí náà, kí ló dé kórí kó ṣe rí ńgbà náà tó fi di pé a ṣèjọba àṣejọba tó fi dé kó ṣòro. Ikú yẹn láti inú ilé ló ti wá, gbígbàbọ̀dé láti inú ilé ló ti wá. Ẹ má jẹ́ kí irú rẹ̀ náà kó tún ṣẹlẹ̀ láàrin yín. Ṣé wọn ti gbọ́wọ́ rẹ̀ nísìn? Ṣé irú Mufu nísìn, ṣé kò ti wọn ti gbọ́wọ́ rẹ̀ báyìí? The question I am now asking Mufu tó lọ sọ́dọ̀ Yunusa ni pé kí ló gbé lọ sọ́dọ̀ Yunusa? As what? Ṣé as wípé ọmọ ilé ni òun sọ́ọ̀rì wípé ọmọ ilé ni Yunusa sì nímọ̀ jù òun lọ torí pọ́ kàwé ló fi wá sọ agbádálẹ̀ fún un? Àbí Ridwan tá a mú ìwé lọ sọ́dọ̀ àyímọ̀, tí àwọn àyímọ̀ ní kí kálukú ó gbé Kùránì kó máa búra, tí Ridwan dìde láàrin gbogbo wa pé òun ò ní búra, tó òun fi ní búra ni pé ẹ sámọ̀ pé Ògbómọ̀ṣọ́ lòun wà, kí ló dé tẹ̀ fi jà fóun pé kọ́ yẹ pé òun ò tí ì yẹn nìkan kan gbà náà, àjọ wà nínú àyímọ̀, kí ló dé tẹ̀ fi lè jà fóun kọ́ yẹ pé òun lòun jẹ ìmáàmù? Kì í sọ̀rọ̀ yẹn kankan mo wí ní ìsìn, generally ni mo wí. Gbogbo àyímọ̀ wà lórí ìjókòó ńjọ tán sọ pé wọ́n fẹ́ búra. Ìran wọn níṣẹ́ búbúra, but èmi fi Kùránì búra. Ọ̀rẹ́ mi eléwùrà lọ́lọ́ rí ra omi, ó gbé omi sọ́tún báyìí ní gbègì ló gbé wọn ní ẹ mọ́ sàlùwàlá, kálukú ọmọ sàlùwàlá, ká mọ̀ ìpá àníjì pàtó wà nílẹ̀. And they did. Ìgbà tán ní kiri ló wà lọ́wọ́ lóhùn ní búra, bóun ló ṣe mọ́ búra, òun ní búra. Kí ló dé tẹ̀ fi jà fóun kóun fi lọ rèé jẹ ìmáàmù, tẹ́ fi lọ rèé gbájèjì síbẹ̀? Ẹ̀yin náà sáwọn pé kì í sọmọ ilé. That what he was saying there jẹ́ openly ni yín fi bínú ṣe nígbà táwọn yẹn sọ àfúrásì ọ, àfúrásì ọ, ló fi lọ rèé ṣàlùwàlá ńjọ́ náà, ló fi búra pẹ̀lú Al-Qur'an. Wọ́n fẹ́ tún lè kọ́ bí ó ṣe búra níjọ́ náà. Ridwan tẹ̀rí. Àbí ṣé ti Síkírù la fẹ́ sọ̀rọ̀ bá ní? Síkírù ṣe la fẹ́ sọ̀rọ̀ bá tó pé òun ní mú Yunusa lọ sójú orí, tí sì mú wọnú ilé kálẹ̀ káàkiri, tí sì ń wọn ẹni tí ó bá ṣe ti Yunusa, tí sì ń wọ̀n wọ́n lépè, tí wọ́n sì mọ̀ wípé ìwé sọmọ inú ilé. Ọ̀rọ̀ bọ́rọ̀ yìí ti ṣe jáde lọ́dọ̀ Síkírù ló ti jáde sọ́dọ̀ mi náà, lọ́dọ̀ Síkírù ló ti jáde sí sọ́dọ̀ mi, ẹ̀rí sì wà níbẹ̀. Èmi ti mọ̀ wípé wọ́n yẹ sọmọ Ògbómọ̀ṣọ́ débi pé màá fi sọ pé bọ́mọ ilé Ayélára ni. I was fighting against pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, but níjọ́ tá a lọ síbi òkú bàbá, tá a lọ síbi ìjọ́ kẹjọ bàbá mufti àná, tá a dé jọ́ kejì ní kí mufti ti sìn yìí wípé bàbá, ẹ má bínú àná o, ṣe bẹ́yìn náà mọ̀ pé ọmọkùnrin yìí sọmọ inú ilé wa. It's like I'm still repeating this thing. Mo á kì í sọmọ inú ilé yín kẹ̀ ni mo fi gbé fóònù, mo fi pe ẹni tí mo fẹ́ pè njọ́ náà, tó bẹ̀rẹ̀ sí máa dangle jáde. Ẹ bẹ́ẹ̀ ní ọmọ inú ilé lè fẹ́ fi ṣe ibà ní kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ṣe lọ ní ìdílé mọ́, tẹ́ sọ pé mo fẹ́ dà lúrú, bó o lẹ ṣe ṣe tó fi wá di mo ṣe fẹ́ ṣe tẹ́ fi wá ṣe báyìí náà. Wọ́n sọ pé nínú fóònù ní network mọ́ nígbà náà, wọ́n lè ti gbàgbé, but that was exactly what happened between me and them.
That was when I now call on àyímọ̀. Ẹ̀yìnmọ̀, ẹ̀ gbọ́ o, ẹ̀yin àwọn kan náà sọ pé ìdílé ni wọ́n ti máa ṣe. Kí ló wá bí tó fi jẹ́ pé wọ́n fi wá lọ rèé trick Ògbómọ̀ṣọ́, tó fi jẹ́ pé wọ́n lọ rèé gbẹ́ nìkan láti ibìkan tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ tán wá fi jẹ́lé wa lórí? I just write a petition láti pé kán ṣe findings níbi pé ká ṣèwádìí pé ṣé rọ́ ni àbò òótọ́ ni, ìjọ kan ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ìjọ tí wọ́n ní káwọn ọmọ tán tán wà ní side Yunusa nílé ayé lára, ìjọ tí wọ́n ní kán wá gan-an báyìí, ọlọ́pàá náà gbé débi panel lọ́ba tí wọ́n wá yàn kálẹ̀ káàkiri. I took myself personally, mi gbé call, mo sọ fún mi pé phone number mi ni, èmi ni, orúkọ mi ni, I'm coming down to Ògbómọ̀ṣọ́. And I came the second day and I make announcement that I'm around. Wọ́n dẹ̀ fún mi níwèé wípé wọ́n fi invite mi, wọ́n dẹ̀ tún invite àwọn ẹlòmíì ní gbogbo àwọn àyímọ̀ la fi lọ. We are not drawing ourselves back. Níbo làwọn Mufu wà ní gbogbo time yẹn? And a ò jọ lọ káàkiri because he is still there. Ọ̀rọ̀ Mufu ló jẹ́ tuntun lójú gbogbo títí, kò jẹ́ tuntun. All his videos tán jọ ṣe, tá a jọ ṣe ní Eid, one way or the other náà ní try láti pé kọ́ mọ dọ́jú ẹ ojú ara rẹ̀ kúrò lára Ìmáàmù Habibullah nǹkan kan. I know several times tí wọ́n ti pè é pé wọ́n lòdì, witnesses ń bẹ lórí kíní yẹn tí wọ́n sọ pé wọ́n ti pè é lóògùn, àwọn busy, àwọn lọ ibì kan, gbogbo wọn tán pa pánpá ibi tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á lọ, wọ́n lọ ṣe meeting níbì kan. Voice note meeting yẹn ń bẹ. Òun gangan mú fún 30 minutes ló fi sọ̀rọ̀, Sikiru 20 minutes ló fi sọ̀rọ̀, Lukman 15 minutes ló fi sọ̀rọ̀, okọ̀ rẹ̀ ti jẹ́ Real One 23 minutes ló fi sọ̀rọ̀. I have it with me, I have it with me. Tí wọ́n bá bí da kókó òun lọ sí court, Mufu, Mufu, Ridwan, Lukman, tí wọ́n bá bí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta dáa, tí wọ́n bá bí yín dáa, ẹ pẹ́ ń lọ kóòtù pẹ́yìn lẹ fẹ́ lọ jẹ́ ẹlẹ́rìí fún Yunusa, kẹ́ ẹ wá wo nǹkan tí máa gbẹ̀yìn conspirators. Ẹ lọ rí béèrè lọ́wọ́ nǹkan tán máa ń pè lórí conspirators, ẹni tó conspire, torí gbogbo rẹ̀ àtàwọn videos àti bẹ́ẹ̀ ṣe wọn ni wọ́n padà gbé jáde. Gbogbo ìtàn ẹ̀sẹ̀ tuntun yín yàtọ̀ dàbẹ́ ni pé wọ́n ti sign Ronaldo àbí wọ́n ti sign Messi tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri, tó ń dàbẹ́ ni pé wọ́n ti rí Fabregas, wọ́n ti rí Ṣèyí Adébáyọ̀ láyé ìgbà títí wọn lọ́hùn, tán rí gbogbo àwọn Beckham ní gangan, tán wò pé àwọn ti sign top striker yẹn. Tán bá bí yín dáa, ẹ lọ sí court. Kẹrù pé ẹ fẹ́ gbé Ògbómọ̀ṣọ́ sẹ́yìn láti pé kọ́mọ sọ pé wọ́n tún láwọn kan tán fẹ́ test, ẹ lọ ìgbà yẹn lẹ. Kódà kó tó dijọ́ náà, kó tó di pé week yóò kọlẹ̀, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ kálẹ̀ káàkiri tí a ní lọ́wọ́ àtèyí tán sọ níbi tán gbé ti ṣe láìpẹ́ yìí tí mú fún kí gúdúgúdú, ah, gúdúgúdú okú iṣẹ́ tí àwọn èèyàn wò pẹ́ báyìí, wọ́n ti rẹ́ni tán pè ń gúdúgúdú lẹ́ni tí gbogbo àwọn náà sì mọ̀ pé náà ní jẹ́ gúdúgúdú tí ń fara pamọ́. That voice note is there tó ń kí gúdúgúdú, tí ń bú kábíyèsí, tó ń bùlù, tó ń dọ̀rọ̀ lúrú, tóun náà nọ́ọ̀dì tó dúpẹ́ tí mẹ́yìn lọ, tó fẹ́ mórí kòmí kámẹ́rà tí wọ́n kọ́ tiẹ̀ tí wọ́n gbélé ló jẹ́ kí ara èèyàn chat pẹ̀lú ẹ̀. Ẹni tó bá fẹ́ chat yẹn, mo lè send ẹ̀ sí. Wọ́n chat pẹ̀lú rẹ̀ lórúkọ tiẹ̀ lórí platform míì. Lónítọ̀hún ti sọ pé mo ti mọ̀ ẹ́ pé wọ́n ní gúdúgúdú, sọ pé mi rẹ̀ ti jọ mọ̀ ọ́n pò ó pọ̀. Wọ́n sì jọ pàdé, wọ́n jọ fà á dáàyè ibì kan pé tó o bá níwọ̀ kọ́ ni gúdúgúdú, sọ pé kí gbogbo àwọn ọmọ rẹ àtìyàwó rẹ kan sánkún wájú rẹ, ojú ẹyọ kan ṣoṣo ni kò rọ̀ kára yẹn kó sán, kó sán pa gbogbo wọn. Tó o bá ti sọ bẹ́ẹ̀, máa believe ẹ̀. Kó lè sọ. Ẹni tó máa ń fẹ́ chat yẹn, mo lè fi hàn. Mo ní tí èèyàn wà kan chat pẹ̀lú ẹ̀ tó fi tó àṣírí gbogbo kinní yẹn àti kó pamọ́, torí òun náà tó sọ sínú chat yẹn pé sọmọ pé wọ́n gbé mi lọ sí Ìyágànkù, wọ́n sáré kankan lọ́dọ̀ mi, wọ́n sá mọ̀, wọ́n sá sọ pé mi ní gúdúgúdú, wọ́n kàn release mi ni because I'm not gúdúgúdú. Ní pé ok, ṣé pé wọn náà ti lọ sí Ìyágànkù? How do you come to know about this? But báwo lọ̀rọ̀ yìí ṣe yẹ, báwo lọ̀rọ̀ yìí sókè? Tó o bá wá jẹ́ pé wọn náà kọ búra, kó o ṣépè wípé kó rí báyìí, kó rí báyìí fáwọn ọ̀ràn rẹ, wàhálà kò lè ṣe pé chat yẹn wà ń bẹ̀. And I'm still challenging him. Ó bú mi, mo kò dùn mí o. Ẹnìkan pè mí, ó ní lọ́ba níkà ṣe gbọ́ pé wọ́n bú yẹn, àmọ́ ní ẹ mọ̀ dára yín láwọn pẹ̀lú wọn bú mi. Èmi pẹ̀lú èébú làjọ ń sùn, làjọ ń jí, ó ti di mọ́lí lára mi, ó ti di ilé déédéé ara mi. Èyí tèmi mọ̀ ni pé wọ́n fẹ́ wọ́n kọ̀, òdodo ní ò lékè.
So wípé bóyá àwọn tó bá wà involve, ẹ jẹ́ kán sọ̀rọ̀, táwọn yẹn fẹ́ mọ rí bẹ́ẹ̀ ni pé bóyá mò ń attack. I'm not attacking anybody. Wallahi azim summa billahi lazi la ilaha, I'm not attacking anybody. Tí wọ́n bá ṣe attack èèyàn, kọ́ lọ́wọ́n ọba kó attack mi. Ọlọ́wọ́n ọba gẹ́gẹ́ ni mo ní kó attack mi. I'm not attacking them. I just want them to come out, kán kó Ògbómọ̀ṣọ́ kúrò nínú ìnira tán fi wá sí. But pẹ̀lú èyí tí Jimoh Kọ̀lá ṣe nísìnyí, ó ti pave way, torí wọ́n ní tásìkò àti ṣùgbà tó fùrọ́là. Èmi fẹ́ believe pé Ọlọ́run ní kásìkò kíní yóò tó ni. Nínú àwọn tọ́lọ̀ ni wọ́n ṣiṣẹ́ tọ́lọ̀ fi pé kí brother wa kan jáde kan sọ̀rọ̀, àwọn ọmọ kéwu wọn kópa tó pọ̀ nínú wọn. Brother Mudassir Animashaun, God bless you, torí ojoojúmọ́ ní mo sọ pé ibi tọ́gà mi bára rẹ̀, ibi táàfà mi bára rẹ̀ yóò dùn mọ́ mi. Wàláhì lazim, gbogbo ìgbà ní mo wí. Abdulrasheed, I've met him once. Ìjọ tí mo bá pàdé níjọ́ tí wọ́n ṣe wòlímọ̀ fáwọn ọmọ ilé kéwú, tí wọ́n fún àwọn Taofik Ẹ̀wẹ́ àti ìyàwó wọn tán fún wọn ní award. Torí àwọn Taofik Ẹ̀wẹ́ àti ìyàwó wọn ni mo fi lọ ọjọ́ náà. Ìnídánsóró bá mi lábẹ́ igi tó sọ pé, "Bàbá lọ́ba níkà, pẹ̀lú ògo Ọlọ́run, màá pé kán fún yín l'award, màá ṣàwọ́ọ̀dù fún yín. Ọ̀rọ̀ sì tó wó kọ́, but ẹ deserve ẹ̀, á fún yín l'award." Ọjọ́ náà gẹ́gẹ́ ni. So I have that record. So ìjọ tí mo bá Abdulrasheed pàdé nìyẹn, and I can see him to be a very wonderful man. But nígbà tó di pé mo bẹ̀rẹ̀ sí máa gbọ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìjọ ọdún sísìn, ah, this is fantastic. Tírú wa yìí bá tiẹ̀ wá pé torí owó la fi jókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a wà rówó, tá a bá sá lọ, àsáwọn kan ti wà ńlẹ̀ tán ti ń jog ìpè àsowó lẹ̀ ń lé kiri, ẹ máa lọ ń tẹ̀rù pé ní lọ́wọ́ àwa náà ní tó jù bẹ́ẹ̀ lọ. I really respect you, Abdulrasheed, torí what you did, it is very very tremendous. Mo really appreciate it gidi gan. Ọ̀rọ̀ tá Abdulrasheed sọ nínú fídíò tó ń tọ́ kọjá, ó tún sọ èyí tó tún tóbi jù báyẹn lọ. Ara ẹ ló fi kò wí pàfà rẹ ni. I so much appreciate you. Kò wí pàfà rẹ ni. He came out and attacked him very well. Àfà ganan wà tó yẹ jẹ́ pé àfà tó ní làákà ẹni tó lọ́gbọ́n nú. Though Abdulrasheed did the finishing touches, torí anímọ̀ṣà wọn gbìyànjú o, ó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí fóònù, wọ́n pè dá dúró, wọ́n ṣe kínní. Anímọ̀ṣà wọn lọ sọ fọ́gà rẹ̀, ọ̀rọ̀ rí báyìí, bọ́n ṣe rí kọ́ ni anímọ̀ṣà wọn ni ọ̀gá mi wò, ẹ̀yin náà sọ̀rọ̀, a kò ṣeé sọ, nǹkan lè bàjẹ́ ní ìsìn. Nígbà tán sọ̀rọ̀ bá tán sọ yìí ní ìsìn, òkè ọ̀sà jábọ́, ó tó fi sí ojú ọ̀nà fún wa ni. Ẹ̀yin yòókù tẹ́ bá rí pé nǹkan wà lọ́dọ̀ yín, kókókókókókó ẹ̀ ló ta lọ́wọ́ àánú ilé ń bẹ̀ wọn, à ń kanlẹ̀kùn àwọn tán mú Yunusa wá ni, tó yẹ pé ní ilé ayé lára ni wọ́n wà. Ẹ sọ ń tójú yín rí, ẹ sọ bó ló ṣe jẹ́. Tó bá jẹ́ pàtẹnujẹ náà lẹ fi gbé wá, ẹ jẹ́ ká yọ ọmọ pàtẹnujẹ lẹ fi ṣe, torí náà ká yóò foríjì yín, yóò tán síbẹ̀. Bó tó bá jẹ́ pé òfin lọ́pàá padà wá lọ́rẹ̀ mú yín jáde, ẹ ò ní í dá lọ́wọ́ òfin, ẹ ò ní í dá lọ́wọ́ ìlú. Inú ilé tẹ́ rò pé bẹ́ẹ̀ wọ́n ti ń fojú rere wò yín ní ìsìn, wọ́n wá fojú bàjẹ́ burúkú wò yín. Kò wá ní mọ lẹ́yìn nìkan, yóò tún mọ yípo lórí àwọn ọmọ yín. Kò tí nǹkan tó ti burú jù. Ẹ jáde sáyé gẹ́gẹ́ èmi o, lábàáyá ló gbé fún mi. Tẹ́ bá wá lọ rèé parí rẹ̀ sí tán parí rẹ̀ sí, tó nítàn bá sọ pé èmi tẹ́fẹ̀ẹ́ nù mí ni, mo kàn rí pé ó wù mí ni mo ṣe tí mo fẹ́ ṣe, á ti wá mọ̀ ìpa ti dé bus stop ibi tí kíní ìgbé ti parí sí nìyí. Mi ò kí ń ṣe àfà tí kì í bá ṣe bẹ́ẹ̀, mi ò bá pa ìtàn kan fún wa nínú èyí tí bàbá wa mufti tó ti pa fún wa níbí, ní ẹnìkan tó gba àlejò, tálejò yẹn tó jẹ tán fún láì tán pé ó dàbẹ́ ni pé kíní kan lọ́sàrí bí oyin nǹkan kan àjẹsùn tonítọ̀hún tó kú. It takes time. Wọ́n sunlé onílé, wọ́n bà nǹkan ní nǹkan jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀ títí tí tán fi padà wá Sayyidina Ali nígbà ayé rẹ̀, tán fi wá padà wá mọ ṣọ́ọ̀ṣì ikú rẹ̀ pé kì í ṣẹni tó gbà lálejò lọ́pa, wípé lára oyin yẹn ìlà àìsàn wà, àìsàn tó pa. So it's a very big wide story and ìtàn tó mú tó mọ́gbọ́n lórí ni. So lórí eléyìí, tẹ́yìn náà bá tètè sọ ní ìsìn, àti mọ ibi tá à ń lọ, àti mọ ibi tá à ń lọ. A ó lè sọ pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà ní kóòtù, ẹ̀ ń tẹ́ra yín ni, ẹ̀ ń tẹ́ra yín ni. Ọ̀rọ̀ tó wà ní kóòtù náà nìyí. Kóòtù àárín ara wa gbọ́dọ̀ ṣe, kì í ṣe tá a ṣe tẹ́tẹ́ àwọn káwọ́ sórí pé mo bá sì mọ̀ ní mi ò bá sì sọ̀rọ̀ mi ò mọ̀. Ẹ tètè ṣe ní ìsìn, torí pé kí ni, good or bad, kò sígbà tẹ́ ẹ̀ ní káwọ́ sórí tẹ́ ẹ̀ bá tètè sọ̀rọ̀. Wàláhì tàláhì, kò sígbà tẹ́ ẹ̀ ní regret pé kí ló mú yín tẹ́ ẹ̀ fi sọ̀rọ̀ kíákíá. Torí ní ìsìn gan, regret díẹ̀díẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ̀ wá ń bẹ̀ náà. Àwọn múfúnìsì tán lọ rí di camp ní ìsìn níbo náà fẹ́ bára wọn. Èyí àbúrò Tí ń kírun, ó ti ẹ̀ gbàgbé pé ibi tó gbé ti ń kírun, àdúgbò ní ilé wọn kọ́, ọmọ inú ilé ibẹ̀ kọ́ o, ní òsì àgòrò kí sọmọ inú ilé ibẹ̀ o. Ó ń ṣe ìmáàmù lé wọn lórí ládùúgbò. Ó dẹ̀ wá dé, ó tẹ̀ fẹ́ dátí gbogbo òlúrú torí ìjẹkújẹ. Ó offload jímọ̀ jímọ̀ tó yẹ kó lọ rí ṣe jímọ̀ fáwọn èèyàn láti wá kírun lẹ́yìn ẹlòmíì tí kìí ṣe pé ó nídìí kan tó nípọn gbé, torí pé kán lè pé torí pé ẹran ọjọ́ ọdún àti 100,000 tí ò wọlé, kẹ́lẹ́ bá kẹ́ndùl kìíní yẹn, kẹ́lẹ́ bá retract ara yín, kẹ́ mọ́ kí salary tẹ́ ń gbà kọ́ mọ́ lọ. Àwa náà kà kúkú sọ nínú camp bíi tẹ́ lọ náà, wọ́n ti sọ pé 100,000 náà fún yín, ẹ̀gbọ́n gba 50, ẹ̀yin àbúrò gba 25 25. Ìjọ tí wọn ò tètè fún yín lówó, lẹ sáré lọ rí bá wọn lọ́fíìsì pé ẹgbà as alleged, lẹ́nu rí bá wọn pé ẹ owó wa kò wọ́n tí fún wa ní tó ká. Kí ló dé àti fún lágbájá lówó náà? Kódà bí ṣe ń gbà á ní gbogbo bí sọ pé òun gbowó náà fi hàn pé bí ṣe ń gbà á, kí ló dé? Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ṣe le tó tẹ́ fi ṣe tẹ́ ṣe yìí. In a nutshell, ó kù níkùn. Àwọn àlàyé ń bẹ nínú ọ̀rọ̀ tí bàbá wa Jimoh Kọ̀lá tán sọ. A ó mọ̀ mú wá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tẹ́ fi mọ̀ wípé nǹkan wà nídìí ẹ̀. Àwọn tún fàsìkò yìí, mo tún wá fi ń bẹ gbogbo ẹ̀yin bloggers wa. Mo bẹ̀ yín ni pé torí pé mo fi kì í ṣe pé mo kì í pé tí ìyá ò lẹ́kọ̀ọ́ o. No, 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 wàláì tàláì tí ìyá ò lẹ́kọ̀ọ́. Mo bẹ̀ yín, tẹ́ ẹ bá rí ni kẹ́ ẹ sọ. Àmọ́ most especially ẹ̀yin tẹ́ jẹ́ Christian yẹn, ẹ ò mọ tí ń sọ tí ń lọ nínú ẹ̀sìn Islam àti ní problem inú rẹ̀. Irú àwọn ọmọ tán náà mi nìbàdàn ní ìsìn, a gbọ́ pé òun náà àsárí àsáwọ̀ Islam ni. So gìrìgìrì yẹn ń bẹ lára rẹ̀, òun náà fẹ́ gbókun. Ó dàbẹ̀ ni pé ó fìrí pé kán jà, pé jihadi jihadi ló gbọ́ sọ̀rọ̀ pé wọ́n ní ìjà ní jẹ́ bẹ́ẹ̀. So ó rò pé bó lòun fi gbókun. Gbogbo irú àwọn tán mọ bá wọn kọ̀wé, tán mọ lórí kámọ́lé, táwọn náà mọ kọ̀wé páwọn náà ń kọ̀yàn bí yẹn ṣe mọ ronú nǹkan kan wọn láwọn náà àsáwọ̀ nínú Islam. So lọ́fẹ́ jẹ́ ká wọ́n fẹ́ mọ sọ pé àwọn táwọn wá bá wọn ò mọ ẹ̀sìn tó àwọn ni wọ́n ṣe pé. So bí ṣe mọ rí fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán bá gba ẹ̀sìn nìyẹn. Bẹ́ẹ̀ ni bó ṣe mùsùlùmí lọ sọ́hun náà, yóò fẹ́ mọ sọ fún wọn pé òun mọ̀ jù wọn lọ. Bó ṣe Christian náà lọ wá síbi bó ṣe mọ̀ sí. So I'm not blaming them for that. Bí wọ́n ti ṣe rí lára wọn ló fi jẹ́ kán mọ rí. A ṣẹ̀ṣẹ̀ wá rí i pé bí ọ̀rọ̀ yìí ṣe, ẹ̀yin tó yẹ pé ẹ sì believe pé Christian náà nìyí, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, ẹ má dwell lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ ti ń dwell bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí bẹ́ẹ̀ ṣe korí bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ̀yin gan lẹ fẹ́ kíní yìí lójú. Ẹ̀yin Christian yẹn lẹ fẹ́ lójú. We are brothers and sisters, a fẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin Christians yẹn, ẹ̀yin lẹ fẹ́ lójú. Ẹ̀yin Christians yẹn, ẹ̀yin lẹ fẹ́ lójú, torí níbi tí ẹ̀yin Christian gbé ti lè contain ọmọ yín tí ń wọnú mọ́sálásí lọ pẹ̀lú tọ̀ lára, pẹ̀lú ọtí lára, tí ó pòun lórí mọ́ record, ẹ̀yin náà sì mọ òfin tó wà ní Islam, tẹ́sí fi lè caution rẹ̀ pé tó bá délẹ̀ tán kò ní í dáa. Ilẹ̀ ẹlòmíì tó ti dé ní ìsinmi tó fẹ́ dé wọn pé off and on, wọ́n wà lónìí pẹ̀lú yín lónìí, ọ̀la mo wà lọ́hùn. Wọ́n wá sí mọ́sálásí, wọ́n wá sọ pé àgbà àpò rice, àwà pẹ̀lú kábíyèsí nu, àwà pẹ̀lú yín ni o. Nígbà tó tún débẹ̀ ní ìsìn pé à lágbájá tó ti ń ó ti ń pave way fún nǹkan pé ẹ jẹ́ ká tún jump camp síbi ọ̀rọ̀ ẹ̀sìn. Kì í sọ̀rọ̀ football team, ẹ dákun, kì í ṣe for political party. Tẹ́ bá fẹ́ create content yín, ẹ wá ways tẹ́ fi create content yín tí ó jẹ́ àtẹ́wọ́gbà fún gbogbo ayé àti àwọn èèyàn. Ẹ jọ̀wọ́, ẹ mọ́ dá sí i mọ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, mi ò pé dandan, mi ò kàn pa fún yín o. Tẹ́ ẹ bá continue, I never said it's under a threat, but ìdájọ́ ò lè fẹ́ sọ fúnra bó o lè ṣe fẹ́ wíwájú Ọlọ́run Ọba wípé ẹ gba owó níbí torí àti dá wàhálà lẹ̀ níbẹ̀ yẹn. You understand? Ó ń ṣẹlẹ̀ ní ìsìn tí àárọ̀rọ̀ sọ ní tó kù ní ìsìn ni pé tán bá ti sọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ pé ẹ bú wọn, ẹ bú wọn, torí tán bá bú wọn, àwọn náà lè fẹ́ fèsì. Tán bá fèsì, àjọ wọn lè mọ pàdé lọ́lọ́pàá lára àwa láwọn ọlọ́pàá tó gbé wọn, àwa láwọn tó ń train, àwa láwọn lọ́ọ̀yà ní gbogbo àwa lọ́lọ́run, àwa lọ́lọ́run. Ẹ jọ àbẹ̀yìn lórúkọ Ọlọ́run. Nǹkan pọ̀ tó yẹ ká jọ discuss pẹ̀lú yín nípò Ògbómọ̀ṣọ́, b'Ògbómọ̀ṣọ́ ó ṣe dàgbà. Ẹ jẹ́ ká kún kábíyèsí lọ́wọ́ lórí 25 years working plan tó wà nílẹ̀. I am writing one or two things about it. Mo ti ń sọ̀rọ̀ lórí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ọ̀rọ̀ yìí ló take much of my time. I think by now we will be able to put more about this, but àwọn tán ń dá ọgbọ́n kọ́gbọ́n wọnú ìrìn àjò nínú àbòsí Ló tún mú wa padà sí track ti Yunusa, torí tí wọ́n bá mọ̀ pè mí, kán mọ̀ bú mi, tí wọ́n bá mọ̀ text mi anyhow, tí wọ́n bá mọ̀ ṣe nǹkan tó kò ní bí mi nínú, mi ò lè ṣe sùúrù rẹ̀. Ìyìn lè ṣe sùúrù kó pè mí lópùrọ̀. Ah, làánà tó náà lálẹ́ káàsì mi lọ́wọ́ bá wífà ègún Ọlọ́run ọba kọ́ mọ́ wa lórí gbogbo kúrọ́kúrọ́ nífa tó lẹ́fìn wá pè mí lórí lọ́tí máa sọ pé mo fara mọ́. Ah, ìyẹn ń gbà tẹ́ pè mí lọ́mù tí ẹrí tí mo dá, mo rí pé mo dá sára ẹrí pé mi ò kúkú bọ́ọ̀gì yín, mi ò bọ́ọ̀gì yín, torí pé àwọn tó ń pè mí lọ́mù tí òun gangan lọ́mù tí fúnra ara wọn, wọ́n ti ń ká wọn mọ́lé ọtí, wọ́n lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ tó ìjìyà tí sì ń bẹ fọ́mù tí irú rẹ̀ náà lómi inú wọn ti ń rí wọn ṣàìsàn tí ò ní gbóògùn. Ọtí ni wọ́n ti jẹun tó fẹ́ jẹ lára, àwọn oògùn oníríbi wọlé sára, ìkọsẹ̀ lásán wọn kọsẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ yóò tì í, kò ní jiná mọ́. That is it. So we know kátó wá pé Islam go against it. I thank Almighty Allah for the life given. I am over 60 now with some numbers of days now, and I'm still waxing stronger in health. Kọ́lọ́run bá kọ́mọ yọ ẹsẹ̀ wa kó lójú ọ̀nà títẹ̀ ní ṣíṣe. Ẹ jọ̀wọ́, ẹ maintain ní lane yín, ẹ fi tọ̀rọ̀ Islam sílẹ̀. Ìlọrin ó maintain lane rẹ̀, Ọ̀yọ́ kó maintain lane rẹ̀. Gbogbo ẹni tó bá bú ìlú yín, ẹ dojú ọ̀rọ̀ yín kọ́, ẹ má dojú ọ̀rọ̀ kọ Ògbómọ̀ṣọ́. Wọ́n bá dá nǹkan míì lẹ̀. Nígbà tí àwọn kan dé láti Ìlọrin tó fẹ́ máa dá sọ̀rọ̀, àwa yìí pè wọ́n lábẹ́nú, a sì pè wọ́n, ẹ dákun, ẹ ṣe lọrin o, ẹ má bàa dá sÓgbómọ̀ṣọ́. Wọ́n sì ní kí wọ́n gbọ́, wọ́n sì understand. Ó jẹ́ kálàáfíà ọkọ̀ wá within that period. Nígbà táwọn Ìwó náà tẹ́ jáde girigirigirigiri, tó wá dàbẹ́ ni pé wọ́n fẹ́ empower, wọ́n fẹ́ kó Ògbómọ̀ṣọ́ sábẹ́, pé Ògbómọ̀ṣọ́ dọmọ lẹ́yìn wọn, àwọn lókùn tó wọ́n mọ̀ ti Ògbómọ̀ṣọ́ síbi sọ́hùn. Bàtà jáde sí wọn big time, kí ló ṣẹlẹ̀? Ó wá dàbí ni pé kò ṣẹlẹ̀ rí. Just like my son, he said, "Check your time. When you look at it by only that time you are seeing now will come to pass." Àwọn èèyàn ti ṣe tán, ó ti wáyé, ó ti lọ. Yorùbá mi yìí so tíyìn náà, it will come to pass. Ẹ dákun torí Ọlọ́run, tẹ bá fẹ́ àlàáfíà fún Ògbómọ̀ṣọ́, ẹ má dá sí ọ̀rọ̀ tí ó kàn yín. Tá a bá fi ń ṣẹlẹ́rìí nǹkan tẹ́ ẹ bá mọ̀, wọ́n ní wọ́n ṣe máa wí ní court of law ní pé kò sójú mi kì í pẹ́ níwájú adájọ́. Hello, the next witness tó bá ti dé, tó bá ní, "Why you there?" "I'm not there." "Why do you bring him here?" "They say that I should come." Go home ní kò sójú mi ni kì í pẹ́ níwájú adájọ́. Kò kàn yín. Ẹ mọ bó ṣe bẹ̀rẹ̀, ẹ sì ṣetán láti fẹ́ ṣèwádìí lórí pé bó ló ṣe bẹ̀rẹ̀, ibo ló ń lọ. Àwọn tó kàn, àwọn là ń sọ pé kí wọ́n sọ tó pé láti wá àlàáfíà. Mo fẹ́ kẹ́ ẹ lórí mọ̀ pé àlàáfíà ìlú, àlàáfíà gbogbo wa ni, generally ní fún gbogbo ẹ̀sìn. Torí náà, ẹ jẹ́ ká lọ rí wà very, ká lọ wà extra careful lórí nǹkan tá a bá sọ. Ọlọ́run wa yóò dó tì wá, Ọlọ́run ní bàǹkan wa jẹ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.